Àrà mi ìrírí, mo mà tún ti rórí ológbò látẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún súnmọ́ bí kẹ́ ẹ wá wo bàbá àjẹ́ àràbùkà, bàbá àṣetánì tó sì kí ọmọ ọmọ rẹ̀ mọ́lẹ̀, eléyìí tó máa ń pè ní granddaughter. Ó mà kí ọmọ yìí mọ́lẹ̀, ó fún lóyún lálàkọ́kọ́, ó fún lóyún lẹ́lẹ́ẹ̀kejì, ó fún lóyún lẹ́lẹ́ẹ̀kẹta, ó tún fún lóyún lẹ́lẹ́ẹ̀kẹrin. Oyún ẹlẹ́ẹ̀karùn-ún ló mà wà ń bẹ́. Gbogbo ẹ̀ márààrún tó sì ti fún lóyún yìí, ẹ̀ẹ̀mẹ́rin ni bàbá yìí mà ti ṣẹ́ oyún ìfọmọ yìí nítorí Ọlọ́run. Ẹ wá bí mi pé kí lọ́jọ́ orí ọmọ tí wọ́n ń fún lóyún lóòrèkóòrè yìí? Ọmọ ọdún 17 mà ní, 17, nítorí Ọlọ́run. Kábíyèsí Ẹlẹ́dùmarè, bàbá yìí mà ti fẹ́ ba yí ọmọ yìí jẹ́ tó yányàn lẹ́yìn ìgbà tó fún lóyún lẹ́ẹ̀mẹ́rin, tó sì ṣẹ́ oyún ọ̀hún lẹ́ẹ̀mẹ́rin fún. Oyún eléyìí tó wá wà nínú ọmọ yìí báyìí tó ń ṣe ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni wọ́n máa ń pariwo lé lórí pé ṣé wọ́n tún lọ ṣẹ́ oyún fún ọmọ yìí ní nítorí Ọlọ́run. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ wọ́n gbọ́ nǹkan tí bàbá yìí sọ pé ó fa bìkọ́ sí o, tóun sì fi kí ọmọ ọmọ òun mọ́lẹ̀, tóun sì fún lóyún lẹ́ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyá ọmọ yìí náà mà ti sọ̀rọ̀, ó mà ti fi gégùn, ó mà ní ńṣe lòun mà lọ fi ọmọ yìí ti bàbá òun kó sì máa tọ́jú bàbá òun o, ló fi wá di rọ̀ǹtọ̀ tí bàbá òun fi bẹ̀rẹ̀ sí fún ọmọ òun lóyún. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu, ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wá fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Bàbá tá a gbé wá ń jẹta, bàbá tó bá ọmọ tí ọmọ rẹ̀ bí tó bá ní àjọṣepọ̀, ó bá ọmọ ọmọ rẹ̀ sùn, ó lóyún kínní. Ọmọ ọmọ rẹ̀ sùn, ó lóyún kejì. Ó bá ọmọ ọmọ rẹ̀ sùn, ó lóyún kínní, wọ́n ṣẹ́. Ó bá ọmọ ọmọ rẹ̀ sùn, ó lóyún kejì, wọ́n terminate ẹ̀. Ó bá ọmọ ọmọ rẹ̀ sùn, ó lóyún kẹta, wọ́n abort ẹ̀. Ó bá ọmọ ọmọ rẹ̀ sùn, wọ́n lóyún kẹrin. Èbó wo ní tùlù náà? Wọ́n remove ẹ̀. Mo ti wá lè bó tán lórí yíyọ remove abort bẹ́yẹn. Ó tún ti wá bá ọmọ ọmọ rẹ̀ sùn báyìí, ọmọ kan náà ni o. Wọ́n ti wá lóyún karùn-ún báyìí. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní text pé Alhaji ẹ̀yìn Mr. Oríyomi Hamzat, gúdúgúdú abẹ ìjákèjàkan à ń bá wí ó sèmí lọ. Most controversial presenter. Dákun, bàbá yẹn, a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn lálẹ́ òní. Màá wá bẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ́ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ dákun o, mo bẹ̀yìn. Bàbá ní bí ejò ṣe gùn tó, iná dáná rẹ̀ á sunlé náà o. Àfi ká mọ̀ pé ọ̀rọ̀ sọ, ká má bàa sọ̀rọ̀ tí afẹ́fẹ́ ò lè gbà. Gbogbo ọ̀rọ̀ lẹ́nu gbà, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kan lára afẹ́fẹ́ gbà. Nínú yẹn tí àwọn tí ń ṣàmójútó ètò tí ń jáde sórí afẹ́fẹ́ fi máa fi gbèdéke lé. Àwọn ọ̀rọ̀ báyìí ló lè lọ, àwọn eléyìí ni ò lè lọ. Kì í ṣètorí nǹkan kan o, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ míì tí wọ́n rò pé o lè sọ bó ṣe wọ̀ ọ́, ó lè bọ́ sára ẹlòmíì kọ́ mọ́ de dáadáa lára rẹ̀. Níta sì gbà gẹ́gẹ́ bí iṣẹ́ náà ni wípé à ń láti bá gbogbo yín sọ̀rọ̀ kó sì nítumọ̀ lára yín. Ó má jẹ́ pé ọ̀rọ̀ yẹn yóò irritate ẹlòmíì. Bí ọ̀rọ̀ yẹn ó ti tóbi jù bẹ́ẹ̀ ṣe ń wo rédíò yìí, àwọn nǹkan kan wà tí èèfẹ́ gbọ́ tí máa tóbi jọjọ orí ẹ̀ lọ. Ó kàn sọ̀rọ̀ ńlá kan, rédíò kan bù ẹkún ni pé lẹ́yìn ti pọ̀ jù. Madam, ẹ sọ̀rọ̀ sí microphone yẹn. Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún inú ọmọ yìí báyìí? Bàbá yín ti fún lóyún ẹlẹ́ẹ̀karùn-ún, kí lẹ fẹ́ ṣe? Ó ti ṣẹ́ mẹ́rin, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún inú rẹ̀ báyìí? Ẹ sọ̀rọ̀ sí microphone, ẹ ń rò lọ́wọ́. Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún inú rẹ̀ báyìí? Oyún ẹlẹ́ẹ̀karùn-ún ló wà nínú rẹ̀ yẹ. Ọmọ ọdún mélòó ni?
17 years na.
Ọmọ ọdún 17. Mi ní dárúkọ rẹ, sọ̀rọ̀ sí microphone. Ọdún mélòó ló wà tí bàbá ti ń bọ̀ ní àjọṣepọ̀? Tó bá jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan, oyún kọ̀ọ̀kan ló ní lọ́dún kọ̀ọ̀kan, á jẹ́ pé ọdún karùn-ún rèé tán ti ń bọ̀ lájọṣepọ̀. Ọdún kelòó ló wà tí bàbá ti ń bọ̀ lájọṣepọ̀?
Mo ti wà ní 16 years, sir.
Láàrin 16 years, ó dẹ̀ wá 17 báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Last year náà wọ́n bẹ̀rẹ̀ ni. Láàrin last year sọ́dún yìí lọ sẹ́yún márùn-ún, lọ sẹ́yún mẹ́rin. Tó calculate fúnra rẹ̀, o get it right. Ọdún wo ni bàbá bẹ̀rẹ̀? Ìgbà wo ni bàbá bẹ̀rẹ̀ gangan? Àwọn bọ̀ calculate tó bá get it. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ni máa ní àjọṣepọ̀ gangan?
Ó ti lé lọ́dún 3 báyìí.
Ó ti lé lọ́dún 3.
Bẹ́ẹ̀ni sir.
That means pé ó wà ní 14 years, 14 àbí 17 years báyìí, 14 years ló wà nígbà tí bàbá ti ń bọ́ lájọṣepọ̀. Ọ̀ya, ọjọ́ àkọ́kọ́ gangan tó kọ́kọ́ ṣẹlẹ̀, báwo gan ni? Because ọjọ́ àkọ́kọ́ yẹn gangan ló máa matter.
Báwo ni bàbá ṣe bẹ̀rẹ̀? Kí ni wọ́n ṣe sọ? Kí ni wọ́n ṣe present ẹ̀? Báwo náà ṣe bẹ̀rẹ̀? Kí ló ṣe result sí tó padà result sí, most especially nígbà tó yẹ pé òrọ́kùnrin rí, tó fi jẹ́ pé àwọn ni wọ́n sọ ẹ́ dọkùnrin? Ha, kábíyèsí, ó rùn lóòótọ́, ó ń ká mi lára, ṣùgbọ́n you need to tell us, báwo ni bàbá ṣe bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ gan-an? Báwo náà ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Ṣé wà tí wọ́n nìkan lẹ́ ń gbénu lé ni?
Ìgbà tí mo kọ́kọ́ dọ́dọ̀ wọn, ìyàwó wọn wà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, àwọn àti ìyàwó wọn, ìyàwó wọn ṣàkúrò nílé. Mi ì mọ nǹkan tó fa bí ìyàwó wọn ṣe kúrò nílé. Lẹ́yìn ìgbà yẹn lèmi àti wọn wá bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Even though gan kò yé mi gan sef, mi lè sọ pé báyìí ló ṣe bẹ̀rẹ̀.
O lè ṣàlàyé ọjọ́ àkọ́kọ́ bó ṣe bẹ̀rẹ̀?
Mi ì lè ṣàlàyé.
Báwo ló ṣe wá mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀? Àbáwọn kọ́ ni?
Àwọn ni sà.
Yàrá rẹ ni àbí yàrá wọn àbí sitting room? Bàbá kọ́kọ́ bẹ́ẹ̀ ṣe tí ò tọ́ yìí lákọ̀ọ́kọ́, so bá wọn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń gbà wọn sí tán ni. You cannot tell me that o ò lè ever sọ fún mi. Wàá dẹ̀ try láti sọ ara rẹ kó o má bàa lose sympathy tí gbogbo wa ní fún ẹ, torí pé o ò ṣe rí, ọjọ́ àkọ́kọ́ ni. O ò tó bẹ́ẹ̀ kó sọ fún mi pé o mọ̀ bó ṣe ṣẹlẹ̀. Mi ò ní gbà yẹn fún ẹ. O ń láti sọ fún mi tó mi o lè má rántí gbogbo yòókù. Ọjọ́ àkọ́kọ́ yẹn, o tó bẹ́ẹ̀ kó má rántí. Dá mi lóhùn lẹ́rọ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Àwa tá a wà ń bí èso òmùgọ̀, àìsọ dè èèyàn. Kódà tí wọ́n bá fi nǹkan nà ọ́ tó fi ṣẹlẹ̀, ó máa ní point tó fi máa rántí nígbà tó ṣẹlẹ̀. Let me tell you, it's not going to be easy. First time ni, my dear sister. Báwo ló ṣe ṣẹlẹ̀ ọjọ́ àkọ́kọ́?
Ní ọjọ́ àkọ́kọ́, mo rántí pé daddy ní kí n lọ bá òun ra ọtí wá. Ìgbà yẹn, èmi àti àbúrò mi la jọ wà lọ́dọ̀ wọn. Lẹ́yìn ìgbà náà tí mo rọtí dé, wọ́n dà á sínú cup, wọ́n ní kí n mu níbẹ̀. Mo sọ fún wọn pé mi kì í mu ọtí, ṣùgbọ́n daddy mi jẹ́ ẹni tó burú, tó jẹ́ pé nǹkan tí wọ́n bá ní kó ṣe ní ìgbà náà, tí ò bá ṣe, wọ́n máa nà mí. Nínà yẹn ni mo sá fún. Mo mu ọtí náà. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ mu ọtí yẹn, mi ì rántí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́ ńjọ́ náà.
Mr. Ọláwọyìn Badmus.
Yes, sir.
Ǹjẹ́ ẹ bá sọ orúkọ yín fún mi láti ìgbà tá a ti bẹ̀rẹ̀?
No, ẹ bí mi.
Mi ì bí yín rárá.
Yes.
I'm a journalist. Ṣé bọ́mọ ẹ ṣe sọ ló ṣe rí? Is it because ẹ̀yin náà wò pé tẹ́ fẹ́ ṣe ìdọ̀tí, ojú lásán ò ṣeé ṣe, lẹ́ fi kọ́kọ́ mutí, lẹ́rọ òun náà lọ́tí kẹ́ ẹ tó ṣe?
Kò possible, sir.
So?
Ṣe rí sir, mo.
Bàbá mi ò fẹ́ story.
Mi ò sọ story, sir.
Mi ò ní fẹ́, mi ò tẹ́ fẹ́ gbọ́.
Ṣe rí, ẹ̀bẹ̀ ni èmi fẹ́ bẹ̀.
No.
Ṣe rí.
No, no.
Tó sọ yẹn, ṣe rí nǹkan tó sọ yẹn lọ́kàn rẹ̀, òun gan mọ tó jẹ́rọ́, ọmọ tó jó òótọ́.
Ọmọ yìí gan ló fà yín sí tẹ́ fi ṣe.
Mo fi Ọlọ́run Elédùmarè, mo fi ṣe ẹlẹ́rìí, tí n bá parọ́, gbogbo ohun tí mo wá láyé mi.
Wọ́n ò ṣépè lórí rédíò.
Kọ́lọ́run mọ́ gbàgbọ́ mi tó a jẹ́ pé bó ṣe sọ ìlú ṣe.
Ẹ máa ṣépè sínú, ẹ má ṣe síta.
Láti pé mo ra ọtí, mo ní kó mu ọtí, kábíyèsí rẹ̀ Olódùmarè, mi ò lè gbìyà ara mi, kò sí tí mo fẹ́ ṣe.
Bàbá, ọ̀dà, báwo la alákọ̀ọ́kọ́ ṣe ṣẹlẹ̀? Ọmọ yìí ló fà yín wọlé ni pé bàbá ó yá ẹja ṣe nǹkan báyìí? Because ẹrí pẹ̀lú explanation ọmọ yẹn, pé tó bá ní làákàyè, àwọn tó ń gbọ́ wá ní tí wọ́n gbọ́njà wá lọ, wọ́n mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ ẹbí bẹ́ẹ̀ yẹn, wọ́n lè lo irú ọ̀nà tọ́mọ yẹn sọ yẹn, because kì í ṣe Ẹ̀hẹ́n tó.
Ẹ máa gbọ́ sà. Mi ò tiẹ̀. Mi ò tiẹ̀ kò tiẹ̀ sí nǹkan kan tó jọ pé bóyá mo ní kó lọ
Mr. Ọláwọyìn Badmus, báwo la kọ́kọ́ ṣe ṣẹlẹ̀?
Ṣe rí ìgbà tó máa ṣẹlẹ̀,
Nígbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa bá ọmọ ọmọ yín lájọṣepọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, òun gan ló kọ̀ọ̀sẹ̀ n tó fi kọ̀ọ̀sẹ̀ lélẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn.
Ó wọṣọ burúkú?
No.
Ó fà yín wọlé?
Kò dẹ̀ sínú wípé bóyá a pè èmi rẹ̀ jọ pé bóyá èmi ni mo disvirgin rẹ̀, kò sí ní tó jọ yẹn. Ó ní mo fi sọ wípé mi ò ní láti sọ̀rọ̀.
Wọ́n ti disvirgin ẹ̀kẹ́ tó bá ń bẹ̀.
Sà.
Báwo ló ṣe fa àkọ́kọ́? Òun ti sọ tiẹ̀, afẹ́gbọ́ ti.
Ṣe rí nǹkan tó
Mo sọ pé àkọ́kọ́ yẹn ló dá gbogbo wàhálà yìí lẹ̀. Tákọ́kọ́ yẹn ò bá ṣẹlẹ̀, èkejì onítẹ̀lé, ìkẹta onítẹ̀lé, ìkẹrin onítẹ̀lé.
Ẹ sá ẹ máa gbọ́ sà. Ṣe rí for the first time tó ṣẹlẹ̀ after a year tó wà lọ́dọ̀ mi.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Mi ò fi léèrè pé gbà tó wà lọ, ẹ sọ ara yín o.
Ohun tó, ẹ má bínú, ṣe rí kò sí ohun tó ṣẹlẹ̀ ni wípé èmi wà ọ̀tọ̀ níbi tó ń sùn, ọ̀tọ̀ níbi tèmi ń sùn. Èmi wà lórí bẹ́ẹ̀dì, she came to me, ṣẹ̀gẹ́dì ń sìn, ó pè mí, òun wá bẹ́ẹ̀ mi lórí bẹ́ẹ̀dì ni. Èmi ti sùn níwájú Ọlọ́run àti èèyàn, èmi ti sùn lọ. Ṣe ni mo bá lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi lórí bẹ́ẹ̀dì. Mo ní láti wá bi léèrè pé kí ló dé. Ó lóun lè dá sùn inú pálọ̀. Ń la fi jọ sùn lórí bẹ́ẹ̀dì ìjọ náà. Kò sí nǹkan kan. It was around after 1.
Gbàtẹ́jọ́ sùn lórí bẹ́ẹ̀dì, òun náà lọ náwó sí i.
Mo ní.
Mr. Ọláwọyìn Badmus.
Èṣù ni.
Ẹ̀yin ni alága ẹgbẹ́ òṣèlú kan ní Ward 8 níjọba àbílẹ̀ Ẹgbẹ́dá.
Èṣù ni, èṣù ni. That first time yẹn náà, òun náà ni wá.
Bàbá.
Yes sir.
Ọjọ́ tó ọmọ ìkọ́kọ́ lórí tó sọ fún yín, báwo lẹ ṣe feel?
Ó bà ọkàn mi jẹ́ púpọ̀ jù. Yẹn náà ni ó fún mi ní kọ́rì tí mo fi sọ fún wípé mo bí léèrè ńjọ́ yẹn, mo ní sọ orí nǹkan tó dálẹ̀, what are we going to do? Tó sọ fún mi nígbà yẹn, ó ní kí n jẹ́ kí n lọ gbalé fún sí àpáta. Mo ní kò possible nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo dẹ̀ ké sí grandma ẹ̀ nígbà yẹn, mo ní kán wá mú kúrò lọ́dọ̀ mi.
Wípé ẹ ti fún lóyún o, kán wá mú o.
Mo ní kán wá mú kúrò, mi sọ fún pé olóyún, mo ní kán wá bá mi.
Ẹ sọ fún pé lóyún, àbẹ́ ẹ sọ fún pé ẹ ti fún lóyún? Ẹ fẹ́ sọ pé ẹ fún lóyún. Bàbá, èmi kéré sí yín fa, but ok, ta ló kọ́kọ́ mú option ibi tẹ́ ẹ ti lọ sẹ́yìn fún wa? Ẹ̀yin lẹ mọ dókítà yẹn ni àbó ló mọ dókítà yẹn?
Ẹ ó dàbí pé ẹnìkan lójúwe ibẹ̀ fún.
Ẹnìkan ló júwe bẹ̀ fún òun?
Bẹ́ẹ̀ ni.
Òun ló mú yín débẹ̀? Ìwọ ló mú wọn débẹ̀ àbí?
Rárá sà.
Báwo lẹ ṣe débẹ̀?
Ipasẹ̀ èèyàn ni a fi débẹ̀.
Ìwọ ló mẹ́ni yẹn rí?
Mi ì mẹ́ni yẹn rí.
Ta ló wà mẹ́ni yẹn rí?
Daddy ló mọ̀ wọ́n rí. Even though gan mi ì lè rántí ibi tí a ti ṣe alákọ̀ọ́kọ́ yẹn.
But àwọn yòókù ló mọ̀.
Nítorí ibi bẹ́ẹ̀ jìnnà gan.
Bàbá, ṣe é tẹ̀lé débẹ̀?
Àjọ mo tẹ̀lé.
Ta lè sọ fún dókítà kò fún lóyún tẹ́ fẹ́ sẹ́? Ṣe é sọ pé ẹ̀yin ni?
Àánú mi sọ fún.
Torí nǹkan àdọ̀tí ni.
Bẹ́ẹ̀ ni.
But ẹ tún tẹ̀síwájú lẹ́yìn ìgbà yẹn náà.
No, ṣe rí, Ọlọ́run má jẹ́ kí èṣù ojú.
Mr. Ọláwọyìn Badmus. Ah, Mr. Ọláwọyìn Badmus. Báwo lẹ ṣe fẹ́ ṣe tẹ́ ẹ bá padà dé àdúgbò yín níbi tẹ́ ẹ ti jẹ́ chairman ẹgbẹ́ òṣèlú kan? Báwo lẹ ṣe fẹ́ ṣe ní ward 8 lẹ́gbẹ́dá báyìí?
Ẹ̀yin náà lẹ lè gbà mí, àti àwọn ọmọ Nàìjíríà náà ló lè gbà mí. Kò sí ẹnìkan, kò ságbá bí ọ̀rọ̀ mi ṣe rí nsìn mi lágbára kankan. Ọlọ́run nìkan àtẹ̀yìn náà lẹ lè.
Bàbá, ẹ fẹ́ padà sípò yẹn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC ní ward 8 níjọba àbílẹ̀ Ẹgbẹ́dá?
Yes sir. Bí ẹ bá ràn mí lọ́wọ́ Bẹ́ẹ̀ ni.
láǹfààní bẹ́ẹ̀. Ẹ bá láǹfààní bẹ́ẹ̀, fẹ́ padà bẹ́ẹ̀. Bọ̀ bàbá, kí ló tẹ́ fẹ́ padà bẹ́ẹ̀? Ṣé bí ẹ fẹ́ para yín jò ní ṣé ẹ̀ ní para yín mọ́ ni? Because níbí níjò ní wọ́n ní àbí Ṣé rọ ni wọ́n lè fẹ́ para yín kó tó di pa lórí rédíò? Kí ló dé tí ẹ wá fẹ́ padà sínú ẹgbẹ́ tẹ́ ẹ tún fẹ́ máa, because mo bẹ́ẹ̀ ṣe ẹ sì fẹ́ máa lọ ayé lọ with this, ẹ sì fẹ́ máa rìn báwọn èèyàn yòókù ṣe ń rìn, ẹ fẹ́ máa sọ̀rọ̀ láwùjọ, ẹ fẹ́ gbọ́ sínú ẹgbẹ́ òṣèlú yẹn kẹ́ ẹ dárúkọ ẹ̀ káwọn èèyàn dá yín lóhùn, ẹ fẹ́ máa rìn kẹ́ ẹ dúró ti èèyàn kí wọ́n rí yín mọ̀yàn. Ẹ rò pé àwọn èèyàn ó lè mọ rìn mọ́ yín báyìí, àwọn tó bá rí mọ́ yín wọ́n lè mọ wò yín pé wọ́n lè mọ wò àwọn náà bí èèyàn. I don't understand. Ẹ tún fẹ́ hold the public office.
Ẹ̀yin náà No, ẹ̀yin náà lè gbà mí kalẹ̀ àti ọmọ Nàìjíríà, kò sí nǹkan kan tí mo lè ṣe.
Kò yé mi ní o. 07041001887, 07041001887. Madam, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún tó wà nínú ọmọ yìí?
Èmi ò mi ní agbára ìgbà pé ìgbà tí wọ́n ti ń bẹ̀rẹ̀, mi ò gbọ́ sírìn àjò yìí, so
+2349062010887. Hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà.
Yes sà, ẹ kú ètò.
Yes ma.
Olúwa máa bá yín ṣe o.
Àmín.
Orúkọ mi ni Mrs Debbie.
Láti?
Láti Olódó.
Ẹ bá ń dá sí láàrin ìṣẹ́jú àyà.
Ṣe rí i bẹ́ẹ̀ mi ṣe fojú inú wò gẹ́gẹ́ bí ọmọ kékeré ti tèmi. Kò sí ọgbọ́n tí àwọn olóṣèlú wọn ò lè lò. Pẹ̀lú tí bàbá tó ní báwọn tó fẹ́ padà nínú ẹgbẹ́ òṣèlú wọn yẹn. Ó fi hàn pé bàbá lẹ́bọ lẹ́rù pẹ̀lú nǹkan ṣe fọ́mọ yìí.
Bàbá abẹ́ lónìí lóòótọ́, ẹ̀yin náà gbà pé lónìí.
Mi ò lówó.
Ṣé ẹ lónìí?
Láyéláyé, ọlọ́mọdé.
Torí kò yẹ kí bàbá sọ pé àwọn máa rìn, àwọn máa yan fanda láàrin àwọn
ọmọ tó ṣẹlẹ̀ yìí kò sí, èmi ò kì í ṣe dandan ní kí n padà sí.
Wọ́n ní bóyá ẹ lónìí, ṣé kìí ṣe pé ẹ lò ó, kìí ṣe pé ẹ fi ṣe kan.
Láyéláyé.
Hello.
Mi ọlọ́mọ jẹ́ kí n rí bàbá mi bẹ́ẹ̀.
Ẹ káalẹ́ mà o.
Àti US la tún pè yín.
Àti US.
Yes.
Ẹ bá wa dá sí. Yes ma.
Yes sir. Ẹ wo, kò sí ẹ̀bẹ̀ kankan pẹ̀lú kọ́ wá mú wọn ni kí bàbá lọ lò tó kù nínú ibẹ̀ yẹn. Kò sí nǹkan tìjú gbáà ni tó bá fi wọ́n sílẹ̀. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ ọmọ tí kì í ṣọmọ wọn. Ta ló ti ọmọ bóyá wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ míì, ṣèbí ìta rí la mọ̀. Nǹkan tí ò dáa ni, and I'm very sure wọ́n lo oògùn fún ọmọ yẹn ni. Wọ́n lo oògùn fún ọmọ yẹn. Ẹ̀ ń tẹ̀lé lọ sí school, ẹ̀ ń tẹ̀lé lọ síbi tó ti ṣàbọ̀ṣọ̀n. Ojú òdẹ̀ tí wọ́n ẹ̀dẹ̀ tún police ẹ̀ kiri. Ó ti bá yé ọmọ yẹn jẹ́. Even God was like, bóyá nǹkan wà láàrin màmá ọmọ yẹn àti bàbá ọmọ yẹn gan àti grandpa yẹn gan tí màmá yẹn ò lè sọ tí wọ́n mú tí wọ́n ti sweep ẹ̀ under the carpet. Báyé ti lajú ju gbogbo yẹn lọ, bàbá á lè gbẹ̀bẹ̀, ẹ lọ lò tó kù bẹ̀rẹ̀ ó gbà wọ́n sà.
Ẹ ṣeun. Ẹgbẹ́ òṣèlú APC lèmi fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ṣe èmi ò ẹja fòṣèlú lẹ̀, tí wọ́n bá ń ṣòṣèlú, wọ́n ṣòṣèlú láàrin ara wọn ni. Ìgbọ́rú ẹ̀rí pẹ̀lú kankan nú àwọn ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n èdè ṣe ọ̀bùn, wọ́n èso lóòrùn. Màá kàn rọ̀ wọ́n, ẹ má yọ bàbá kúrò lóyè lásán o, ẹ yọ wọ́n kúrò nú ẹgbẹ́ ni o, kí wọ́n má kó ìdọ̀tí, kí wọ́n má kó erigi yí obì la o. Ẹ yọ wọ́n kúrò nú ẹgbẹ́ ni o. Ibi tọ́rọ̀ bàbá ọjà sí báyìí, ọ̀rọ̀ Ọlọ́run ló wà o, ọwọ́ Ọlọ́run ló wà o. Hello.
Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà ma.
Ẹ sà o.
Yes ma.
Ẹ má fi bàbá yẹn lẹ̀, ọ̀daràn ni o.
Ok, hello, ẹ káalẹ́ o.
Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà, ẹ má fi bàbá yẹn lẹ̀, ọ̀daràn ni wọ́n o.
Orúkọ yín àti tó ti ń pè mí.
Mọ́mi tó ráyọ̀ láti Kiri ni.
Mọ́mí tó ráyọ̀ láti Kiri, ká má fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́, ẹ ṣeun o. Hello.
Ẹ yà fún wọn jẹun pátẹ́lẹ̀. Àǹtí Lọ́lá.
Tọ́, ẹ̀yin ẹ̀ pàǹtí lọ láti ẹ bá ṣe tán. Hello. Hello. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yes sir, orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá yìí.
Orúkọ mi ni Ọlá láti Ìdánilójú.
Láti Dubai, ẹ bá mi dá sí sà.
Ẹ jọ, ọmọ yẹn gangan, ó yẹ kí wọ́n ṣe àyẹ̀wò dáadáa, wọ́n ṣe investigation tó gbé bàbá yẹn, yẹ kó gbé wọn lọ sí psychiatric hospital fún ìyá ọkùnrin wọn dáadáa.
Psychiatric hospital kọ́lá tún ṣàyẹ̀wò àyẹ̀wò fọmọ náà. Hello, kí ni plan tẹ ní lórí ọmọ yín báyìí o? Ọ̀rọ̀ ti jájó yín lọ́wọ́ báyìí o. Ẹ̀yin gan fine ju ọmọ yín lọ.
Ó yẹ ká suspect bàbá yìí lóòótọ́ lára ọmọ yìí. Ọmọ yìí ọ̀jọ́ ọmọge mọ́, ó ti dàgbà jọjọ́ orí ẹ̀ lọ, kò lọ́ràá lójúmọ́. Ẹ wo ni.
Ìyàwó wà lọ́dọ̀ wọn, òun ló sá kódà.
Ìyá yín kọ́? Ìyá yín kọ́?
Ìyá mi ara rẹ̀ ìyá ni òun kò bá ti wá.
Ìyá yín wà láyé àbí? Kò sí lọ́dọ̀ bàbá yín? Ọmọ yìí Bàbá yín ní máa nà án, kò tẹ́ lọ́rùn tó ọmọ ọmọ yín, ọmọ ọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ fi ṣèyàwó ni.
náà ni wọ́n nà ni.
Ẹ tún máa gbọ́ mi, ẹ tún gbọ́ nǹkan sí. Mo ti ń lọ lé, ọjọ́ ti pé, àsìkò ti pé. Ẹ tún ọ̀nà ìyá yín tí ìyá yín fi dákú.
Tí máa fi gbé kúrò ní.
Tẹ́ fi gbé ìyá yín kúrò ń bẹ̀. But ìgbà tí ọmọ ìdọ́dọ̀ ìyá bàbá yín, ó sọ pé ìyàwó kan ń bẹ lọ́dọ̀ bàbá yín. Wọ́n ti padà léyìn náà lọ, kò sí bẹ́ẹ̀ mọ́. Ẹ wá fọmọ yín ṣèyàwó bàbá yín.
Wọ́n padà mú tọ́nà èmi náà ní gbogbo ara.
Ìgbà tẹ́ wá mọ́ ọmọ yín, bàbá náà yín.
Ó tún wá sá ọmọ náà sá, ó sá fún mi ni.
Ó dùn mọ́ náà gbà náà ni. Ó ti bá ayé ara rẹ jẹ́ báyìí. Ọlọ́run ó tún ayé rẹ ṣe, Ọlọ́run ó tún ayé rẹ ṣe lágbára Ọlọ́run. Pick your daughter, ẹ lọ tọ́jú ọmọ yín, ẹ lọ rehabilitate ẹ kó padà wọnú àwùjọ, kó padà dèèyàn. Mi mọ̀mọ́ sọ ojú ẹ ni kó lè bá a padà lọ́kọ gidi fẹ́. Ẹ lọ ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe ń tọ́ wà lára rẹ̀. Àwọn ò ní advice èèyàn kí wọ́n ṣẹ́yún, ṣùgbọ́n irú ọmọ báyìí wọn ò gbọdọ̀ bí sáwùjọ. Oríyọmí Hamzat lórúkọ mi. À ń dágbére lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní. A tún pàdé tó bá dijọ́ Wednesday lágbára Ọlọ́run. Ńgbà mo bẹ̀rẹ̀ tó ní fíìmù ní sórí pé African Magic kọ́ lélẹ́yìí, tọ́wọ́ rẹ pé bá a ṣe sọ̀rọ̀ bàbá ọba bí ẹ̀yin kan nú ẹ̀mẹ́ ìbínú o. Ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe báyìí láàbí irú yín pọ̀, àtúrí gbogbo yín ni ó tù lágbára Ọlọ́run. Tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ láàbí káàkiri, tẹ́ ẹ̀ mọ bí ó yẹ kẹ́ ẹ rán kiri yín, tẹ́ ẹ fi ń ṣẹ̀ṣẹ̀ kúṣe gbogbo tí bá ń ṣe yín o. Àwọn Èkó lọ lóru. Ẹ káalẹ́ madam, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà.
Sma.
Orúkọ mi ni Bọ́lá Oyèdélé. Mo lose contact ọkọ mi ló gbé mi wá síbí báyìí lálẹ́.
Oh, ìgbà wo lẹ ti rí wọn last?
Láti 2020 ní sà.
Kí ló fa àìríra ẹni mọ́ yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìgbà tí mo detect pé mo lóyún fún, mo wá sọ fún pé mo fẹ́ padà, pé mo apá màmá. Ó wá ní pé òkè ó, pé kò sí problem. Ó ṣàfùn mi lówó mọ́tò, ó sì mí dé garage, torí side Àkútè Àjùwọ̀n lẹ́kọ̀ọ́ ló ń gbé.
Àkútè.
Adẹ̀pàdé ní Àjùwọ̀n lẹ́kọ̀ọ́.
Àjùwọ̀n.
Adẹ̀pàdé ní Ogun State. Ìgbà yẹn mi lọ sọ́dọ̀ twins mummy mi, mo lọ stay síbẹ̀. Ìgbà yẹn àwa pàdé lọ́kẹ́lẹ̀, so kọ́dẹ̀ wà láàrin mi àtẹ̀. Mo lóyún, ó mọ̀ pé mo lóyún kí tó kúrò lọ́dọ̀ ẹ̀. Àtìgbà yẹn tó ti sìn mí ní fóònù mi ti sọnù, tá ti lose contact ara wa dèní lẹ́yìn, mi ò rí mọ́. Mo dẹ̀ gbìyànjú, mo lọ, mi ò get address ẹ̀ mọ́.
Kí lorúkọ ọkọ yín tá à ń sọ yìí?
Akeem lorúkọ ẹ̀, but surname ẹ̀ Adé, bóyá Adébíyì Àbádé ni. Ó ti kúrò ní
Ó tọ́dún mélòó?
Ó lọ sọ́dún 3 báyìí.
Ọdún 3. Kò yẹ kẹ́ gbàgbé sọ́ọ̀nì wọn kọ yín náà ní ọdún 3. Irú ọkọ wo ni, your boyfriend or your husband?
Mo lóyún fún, mo dẹ̀ bímọ fún, but kò mọ̀. Ìgbà tí mo bímọ yẹn, kò mọ̀, a sọ̀rọ̀ rárá, torí after tó ti sìn mí yẹn, ó ti sọ pé a máa sọ̀rọ̀ lórí fóònù, pé a máa mọ̀ bá ṣe máa máa ríra, but mi ò mọ nọ́mbà ẹ̀ lórí.
Ẹdú ẹdú, time tí ó ń sìn yín lọ yẹn, oyún ti wà lára yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin gan mọ̀?
Mo mọ̀.
Bọ́ ẹ̀ tí ì sọ fún Un o, ẹ ti sọ fún pé ẹ ti lóyún o?
Mo sọ fún, ó mọ̀. Bẹ́ẹ̀ ni sà.
Ó wá lè máa sọ̀rọ̀ lórí fóònù?
Bẹ́ẹ̀ ni sà. Ó dẹ̀ sìn mí dé gáréjì.
But ẹ̀yin lẹ ju fóònù yín nù?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe retrieve line yín?
Mi ò tètè retrieve ẹ̀gbà tí mo máa fi lọ retrieve ẹ̀, wọ́n sọ pé ẹlòmíì ti ń lò.
Wọ́n ti fẹ́ lò. Ẹlòmíì tí máa lò ó. Chai.
Ọmọ yẹn dẹ̀ ti ń lọ sí 2 years báyìí.
Ó ti lọ 2 years.
Bẹ́ẹ̀ ni, obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ mẹ́ni kankan máa kí.
Mo mọ àbúrò ẹ̀ kan tọ́jọ́ ń gbé nígbà yẹn, Túndé lórúkọ ẹ̀. Bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ náà dẹ̀ ti kú.
Bàbá Akeem yẹn ti kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá ẹ̀ náà ti kú?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n jọ ń gbé ní Pẹ̀lú Túndé, wọ́n jọ ń gbé Àkúté Àjùwọ̀n lẹ́kọ̀ọ́?
Ó ń ṣiṣẹ́ bọ́ o. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ń gbé ní Abẹ́òkúta?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ah, Ogun State.
Ní ẹ sáà ń gbé lógùn State sá?
Bẹ́ẹ̀ ni sà.
Túndé yẹn ló ń gbé pẹ̀lú Akeem?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ bọ́ọ̀lù ni Akeem ń ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ kí ni Túndé yẹn ń ṣe?
Engineering ni. Ó máa ń tún bí fóònù kó tún nǹkan ṣe. Ó ṣáà ń ṣe engineering kan ṣá.
Ǹjẹ́ ẹ ní picture wọn rárá?
Mi ò ní picture ẹ̀.
Oh God. Ọmọ ìlú wo gangan ni Túndé yẹn ẹ ní Akeem?
Ó ní pé Òwu, Òwu ló sọ fún mi.
Ó ní Òwu lòun, ọmọ Ògùn State náà ni dẹ́n.
I guess so, but ó ní pé Ọ̀ṣun State.
Ah, Òwu ti bí nìyẹn, Òwu ti Ọ̀ṣun State, níbi tó Òwu ti ṣẹ̀ náà nù àbí? Tí náà ni ó ti ṣẹ̀. Orílẹ̀ Òwu.
Ẹ náà lòwú.
Sórílẹ̀ Òwu wọ́n pè bẹ̀.
Orílẹ̀ Òwu náà.
Ní orílẹ̀ Òwu níbi ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn bẹ̀ tí ọ̀dọ̀ tó súnmọ́ wa.
Ó kú òǹbẹ̀ wà ẹ ti dánwò pẹ́, àwọn bá ti yàtọ̀.
Sáà ní ọ̀dà ni àbí wo ni alọ́ wà ń bẹ̀ wọ́n à ń sọ pé kò jìnnà síbí ni tọ́lá ẹ̀ dénú o, ẹ̀yin ará Òwu wọ́n sì lẹ́yìn náà ró.
Ará Òwu kìrọ̀rọ̀ àwí ìbánu kúrò ní tòun ọmọ alábẹ́rẹ́.
Ẹ tí ó ń wí wíwí náà tí ọ̀mẹ́nu kúrò tí wọ́n ní ọ̀ràn ró, àdàpè ìrànró náà kọ́ ni àwí ìmẹ́nu kúrò ẹ ọba mójú kúrò, ọba amọ̀ràn ró, ọmọ mẹ́nu kúrò. Ọ̀rọ̀ tá à ń sọ lọ ká tó dọ̀dọ̀ ìyá Òwu, aka ìyá Òwu, ẹ ti stamp ìyá níwẹ̀ ìyá Òwu. Ẹ̀yẹn kan tẹ́ mọ̀mọ́ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà. Ó ní pé sister òun kan náà wà, ó fẹ́ mú mi lọ́ngbà ẹ̀bọ̀, mi ò lè dúró mọ́ tí mo fi kúrò lọ́dẹ̀. Ó ní pé sister yẹn ń ta oúnjẹ mi wá mọ ọ̀dọ̀ sister yẹn. Tó dẹ́ ẹnìkan mo mọ̀ mọ́.
Ẹ dẹ̀ lọ́kọ mi?
No sir, mi ò tí máa rí ever since then.
Torí pé ẹ sì nígbàgbọ́ pé máa rí.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, àǹtí.
Sir.
Tẹ bá rí tó ń ti mi níyàwó mi nǹkan.
Ẹ kò mí, a ṣáà máa take responsibility lórí ọmọ ẹ̀.
Ibi tó lè wá yín sí tẹ́ ń gbé ńgbà yẹn, ẹ ti kúrò mẹ́pàá pátá?
Bẹ́ẹ̀ ni sà.
Ó mọ ibi tẹ́ ń gbé ńgbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ ẹ bọ́dà láti padà lọ bẹ̀ lọ béèrè pé só béèrè yín?
Ẹ mo padà, mo try because kò ń ṣe ọ̀dọ̀ twins mummy èmi ẹ̀ gangan ló wá nígbà yẹn.
Ibì kan lẹ ti pàdé.
Ibì kan láti pàdé, so mo try, àwọn ènìyàn tí kó kúrò níbẹ̀, mo dẹ̀ gba nọ́mbà, mo get nọ́mbà wọn, but wọ́n ní pé due to some things, woman yẹn ṣáà ti delete nọ́mbà ẹ̀ kúrò lórí phone. Mo tẹ̀ fẹ́ gba nọ́mbà ẹ̀ ni, woman yẹn dẹ̀ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Àwa ló ti delete ẹ̀.
Ó lóun ti delete nọ́mbà ẹ̀ lórí fóònù.
Ẹ lè trace ọ̀dọ̀ wọn ní Àkútí Àjùwọ̀n yẹn, ẹ lè rí trace?
Mi ń get ẹ̀ rárá rárá mọ́ sá.
Ẹ mọ nọ́mbà yẹn?
Mi tẹ̀ mọ nọ́mbà yẹn sórí.
Ọwọ́ wo la fi jẹ́ o? Ẹ jọ̀ọ́, ẹ tó bá ń jẹ́ Akeem tó jẹ́ ọmọ Òwu, ó ní girlfriend kan tó wà ní Ogun State ńgbà kan tó wá lọ, ìwọ ń gbé ní Àkútè Àjùwọ̀n nígbà yẹn pẹ̀lú àbúrò rẹ kan tí ń jẹ́ Túndé. Àbúrò rẹ tó ń jẹ́ Túndé yẹn ń ṣiṣẹ́ ká tún fóònù ṣe, ìwọ ń gbẹ́ bọ́ o. Àfi kí lorúkọ yín mà?
Bọ́lá.
Bọ́lá lorúkọ girlfriend ẹ̀gbà yẹn. Oyún tó ń sọ fún ẹ lọ́jọ́ tó ń sìn ẹ lọ tẹ́ ẹ ríra gbẹ̀yìn yẹn, oyún yẹn ti dọmọ o. Ó dẹ̀ bí ọmọ yẹn, ó fi bí ọmọ obìnrin tó fine gan. Tó ti pọ́ ọmọ ọdún 3 báyìí?
1.5 years, ó lọ sí 2 years.
Ọmọ yẹn ti ń lọ bí ọmọ ọdún 2 báyìí. Bọ́lá sì ń wá ẹ gan o. Dc Bọ́lá ò tí ì lọ́kọ mi, ó sì nígbàgbọ́ pé ó máa pàdé rẹ, ìwọ Akeem tó ń gbọ́ mi lálẹ́ yìí. Jọ̀ọ́, tó bá jẹ́ pò ń gbọ́ mi, màá bẹ̀ ọ́ kó o yọjú sí wa níléeṣẹ́ rédíò Àgídìgbò. Kò pọn dandan kó o fẹ́ Bọ́lá tó o bá ti níyàwó mi, ṣùgbọ́n ọkàn Bọ́lá sì wà lọ́dọ̀ rẹ láti introduce ọmọ ẹ sí ẹ pé bàbá rẹ ní o, kọkàn máa sojúṣe lórí ọmọ rẹ, kó o ní o lè free, kó lè lọ lọ́kọ mi. Tó bá jẹ́ pé olóòfẹ́ mọ́ ojú òlòfin wò mí tó ti lọ́wọ́ fẹ́ ọmọ ni, wọ́n sì wá ń bínú kùtùkù mọ̀ sọ pé tó bá dé lọ́wọ́ fẹ́ ọmọ yóò fẹ́ ọ lágbára Ọlọ́run.
Àmín.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bá ń gbọ́ wa, ẹ yọjú sí wa níléeṣẹ́ rédíò Àgídìgbò tàbí kẹ́ ẹ pe nọ́mbà Mọ́gàjí ọ̀yẹ́ kọ́bí.
Phone number mi náà mo ó wà lọ́wọ́ mi.
Ọjà fi tiwa lẹ̀ kọ́ mọ̀ jẹ́ pé ẹ̀ tó fi okú ẹ̀ ní ọmọ Ọ̀yọ́ lẹ́nu wọ́n jẹ́ wọn kú ọjà fi tiwa lẹ̀ tó bá ti pa wá àwọn gẹ̀ẹ́tì wọ àbí sọ fẹ́ kọkùnrin mi ò pé ọ̀kadà nọ́mbà rẹ̀ ta lórí ayé lé o. 0708079226335 nọ́mbà ẹni ká ẹ̀kú ẹ dákun, 08079226335. Tẹ́ bá ti pè wá, tá a bá yín sọ̀rọ̀, á mọ̀ bẹ́yìn àti àǹtí Bọ́lá bẹ́ẹ̀ ṣe padà ríra yín. Yóò ṣeé ṣe lágbára Ọlọ́run mọ̀.
Àmín.
Ẹ ti ń wá wọn gan.
Ẹ ṣé gan.
Ẹ wà bothered gan. Bọ́ ẹ gbé Abẹ́òkúta, ẹ gbé Ògùn State mọ́ báyìí.
Bẹ́ẹ̀.
Ok, ẹ pẹ̀lẹ́ mà. Yes.
Káalẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ mà.
Ẹ kálẹ́ sà.
Yes ma, ẹ bá ń súnmọ́ kinní yẹn díẹ̀ sí káwọn èèyàn lè gbọ́ yín dáadáa.
Mo ti súnmọ́ rẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ló kinní èmi ò pilẹ̀ gbọ́ yín, ṣùgbọ́n káwọn aráàlú ò lè gbọ́ wa. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní.
Orúkọ mi ni Khadija Tafis.
Kí ló ṣẹlẹ̀?
Mo wá láti agbègbè Anasapati ní ọ̀nà Adéọ̀yọ́.
Tẹ́ bá lo nọ́mbà ìkan yẹn tí ó bá ṣe, ẹ tún lo eléyìí. Nọ́mbà yìí tí mo fẹ́ fi ìta yìí, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ sọ fún wa pátápátá nítorí ọmọ ṣẹlẹ̀, gbogbo report, anything tẹ́ bá fẹ́ sọ fún wa, wọ́n ń gba shift ní àwọn tí ń gbé. Kẹ́ ẹ pè láago 1 òru, tí wọn ò bá gbé ẹ, report fún mi, torí pé iṣẹ́ tó ń tọ̀ ń gbà ní kó máa gbé fóònù àtàwọn tá a kó bẹ̀ ti gba salary sí ti ẹnu tá a máa gbé fóònù anytime tí wọ́n bá pè ọ́. Nọ́mbà yẹn ní 08060074224, 08060074224. Kódà bẹ́ẹ̀ fẹ́ rí mi, tẹ́ ẹ̀ rí mi pè, bẹ́ẹ̀ pè mí tí ń gbé, ẹ pè é, yóò jíṣẹ́ fún mi. Gbogbo nǹkan náà torí ọmọ ṣẹlẹ̀ nípa ìjọba ni o, nípa aráàlú ni o, nípa kinní kan ni o, ẹ fura sí àṣírí kan bì kan tẹ́ rò pé yá gbọ́ ni o, 08060074224. Láti Sápátì.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣe?
Ní ọ̀nà Adéọ̀yọ́. Mo.
Ẹjọ ìyàtọ̀ mi láàrin Sápátì àtòkè Sápátì.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Ok, Sápátì ni tọ̀dọ̀ yín.
Ẹ ìyànà Sápátì.
Èso òkè Ìyànà Sápátì.
Ẹ òkè yẹn níbi gálàzì yẹn.
Ok, lọ́nà ọ̀dọ̀ àwọn Maifo, ok.
Sápátì. So ní 2006 ó ní mo pàdé ọmọkùnrin tèmi àti ẹjọ́ ń befriend ara wa. So àwọn èèyàn wá jẹ́ kó yé mi pé kò kí n ṣèyàn gidi, pé kí n má fẹ́ nǹkan kan bẹ́yẹn. Mo ṣáà ń try láti padà lẹ́yìn ẹ̀. So mo ṣáà rí i pé ó rán ọ̀rẹ́ kan sí mi pé kó wá bẹ̀ mí pé kí n má bínú, pé nǹkan kan bẹ́ẹ̀. Mo ṣáà.
Sẹ́yìn lọ́sẹ̀ yín ni?
Mi ò lò ṣẹ́ mi ò Ṣáà bẹ́ẹ̀ mi.
Wọ́n á ní ẹ má bínú sí ẹ báyìí fẹ́ dọ́gbọ́n yọ padà lẹ́yìn rẹ̀ ni.
Gbàtà ló ṣáà bẹ́ mi jọ yẹn, mo ṣáà pé nǹkan ṣáà dé mi àti ẹ̀ papọ̀ nígbà yẹn, nǹkan yẹn ṣáà di oyún. So èmi wá tẹ̀lé àǹtí mi lọ sí Sẹ́mẹ̀ ní ọdún yẹn ní 2006, 2006 yẹn. Ìgbà tí mo tẹ̀lé àǹtí mi lọ sí Sẹ́mẹ̀, mo ṣáà rí pé mi ò rí period mi. Mo wá pélé, wọ́n wá ní kí n máa bọ̀ nílé. Ìgbà tí mo wá padà sílé, mo wá pè láti sọ fún un pé mi ò rí period. Ìgbà tí mo lè lọ ṣe test, wọ́n ní mo ti lóyún. Ó ṣáà ní òun ò gba oyún gbà yẹn, pé kí n lọ ṣẹ́ ni. Mo ní before kí n tó máa ṣe period náà, sọ fún mi pé mi gbọ́dọ̀ ṣe ń pé tí bá ṣe pé máa kú, àbí kó yẹ pé ọmọ kan tí màá bí náà nìyẹn. Mo ṣáà ṣàlàyé fún un, ní kò sí nǹkan tó ń fẹ́ fún un ṣe for now, pé òun ò lè ṣe wedding ẹ̀, òun ò lè lóyún, òun ò lè fòbí ló láyè kó ń ṣe wedding. Ok, mi ní kó fẹ́ mi.
Ó sì lè súnmọ́ obìnrin.
Mi ní kó fẹ́ mi, ṣáà gba oyún.
Ẹ̀yin ọkùnrin, iṣẹ́ gbọ́ o.
A ṣáà fa wàhálà yẹn.
Ẹ máa ẹ foyún, ẹ foyún, ẹ sì fẹ́ ṣekú ṣeéṣe, ẹ sì lè prevent ara yín. Ẹ má sọ̀rọ̀ yín lọ́jọ́.
A ṣáà fa wàhálà yẹn ní time yẹn gan, débi pé ó di tàwọn family mi. Kò jẹ́ kí n mọ family ẹ̀ kankan. After all, mo padà mọ àwọn family, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí mo mọ̀ ládùúgbò tán jẹ́ bí ẹ̀gbọ́n sẹ́mi náà. Wọ́n júwe ibi tí àwọn parent ẹ̀ ń gbé. Mo ṣáà wá àwọn parent ẹ̀ lọ, aṣàlàyé fún wọn. Bàbá ẹ̀ ṣáà tẹ̀wọ́n gbà yẹn, wọ́n ṣáà gbà mí pé ọmọ àwọn ló ní. Nígbà tí mo ti lọ́mọ àwọn ló ní nìyẹn. Àṣà ń béèrè àníyàn lọ. Ìgbà tó yẹ wọ 4 months lára mi, ó wá ní alẹ́ ìjọ wa bá mi lé àwọn ọmọ sí mi, ó fún mi lówó. Bó ṣe lọ nìyẹn. Láti ìgbà yẹn, mi ì fi ojú mi gan net up till now. Mi ò rí dísìn. Ó kú ni òórùn ni ò bọ́. Mo mọ̀ pé ó wà láì fódẹ̀ wà nìbàdàn yìí bọ̀, mi ò rí.
Ẹ ní fọ́tò ẹ lọ.
Mo mú fọ́tò àtọ́ láti kíní ni mo ti wá sí bíbá àti ní oṣù kejì ni mo ti wá sí bíbá yìí.
Kí ló dé tọ́rọ̀ yín wá pẹ́ báyìí kí wọ́n tó gbé?
Kódà last Wednesday, ó dùn mí gan débi pé mo sunkún kúrò ní bíbá yìí ni pẹ̀lú stress tí mo ń pass through lọ́nà bí tí mo ti ń wá yẹn.
Ẹ má bínú. Àwọn mọ́gàjì ni. Àwọn tákùlà, àwọn sẹ́kítì.
Mo mú fọ́tò wá.
Àwọn ará sálísílẹ̀ ni.
Nígbà tí ìjọ tí mo wá gangan.
Mọ́gàjì kọ́ o, mo yẹ dáadáa mọ́gàjì.
Okay,
Mo yẹ dáadáa gbogbo wọn. Ẹ má mú wọn wé.
Ìjọ tí mo kọ́kọ́ wá sí báyìí tí mo wá gba fọ́ọ̀n, mo mú fọ́tò ẹyọ kan ṣoṣo, fọ́tò tí mo jí mú nínú Mi ò rí fọ́tò yẹn, even wọ́n ń dà mí láàmú gan.
Wọ́n tún ti wá sọnù. Níbí.
Bí kí n lọ ṣiṣẹ́ ní sílé, kí n padà wá síbí báyìí.
Ta lẹ fún fọ́tò yẹn?
Mummy Rachel mo fún bọ̀, wọ́n láwọn ti deliver fún secretary bọ̀. Láti gbà, even lady tó wà lẹ́nu ọ̀nà yẹn wà wí ẹ̀, wọ́n dà mí láàmú gan lórí fọ́tò yẹn. Ìgbà mi mo lè nìṣẹ́ láti kí lórúkọ ẹ̀ bíbà dé ọ̀rẹ́ méjì tí máa ń bọ̀ láti ṣáà tí mi ní rọ́kadà.
Kí ló ṣẹlẹ̀?
So bàbá ẹ̀ dẹ̀ wà wí ẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, bàbá ẹ̀ máa ń yọjú pé àwọn ni àwọn bí ọmọ kọ̀ọ̀kan.
Ṣé ẹ mọ ilé bàbá ẹ̀?
Ilé ibi tí wọ́n mọ̀ nìbàdàn, torí mi padà travel gbà tí kò sí nǹkan lọ́wọ́ mi, torí àwọn parents mi padà fi mi ṣẹ́nu kọ́ṣẹ́ pé kí n lọ máa kọ́ṣẹ́ ńgbà yẹn tí mo bímọ bọ́ àtijọ́ àti mú kọ́lọ́ máa fi síbi tó wá fún yàn ni.
Àmín.
Kìíní ẹ̀ wá difficult fún mi gan.
Mà difficult.
Mo wá fi ọmọ yẹn lẹ̀, mo wá travel lọ sí Èkó láti lọ máa ṣiṣẹ́.
Má sunkún.
Bí mo ti wá ṣiṣẹ́ yẹn ni mo fi ń maintain ọmọ yẹn láti pé kọ́ ọmọ yẹn fi lè wà òkè láti fi ràn ní school. So bàbá ẹ̀ máa ń wá ìjọ́ mi, wọ́n lè wá kọ́ fún ní 1,000.
Bàbá ta ni?
Bàbá ọkọ mi yẹn tí mo bímọ fún, wọ́n lè fún ní 2,000. Wọ́n máa ń wá bẹ́ẹ̀. Ìgbà míì wọ́n lè ní àwọn ṣọ̀pá kan kan gbélé lọ́wọ́. So wọ́n dẹ̀ máa sọ fún mi later. Ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́ ni mummy mi wá pè mí pé à, bàbá àbọ̀ mẹ́wàá ò wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ máa mú ọmọ ẹ lọ, pé àwọn dẹ̀ ti yarí pé òun gbọ́dọ̀ mú. Wọ́n ṣe máa mú ọmọ lọ, kí bàbá ẹ̀ gangan wá kó sọ fún mi pé òun fẹ́ mú ọmọ, ó pè mí. So láti gbà yẹn, bàbá ẹ̀ ń defend ẹ̀, wọn ò jẹ́ kí n rí bàbá yẹn tí mo bí ọmọ fún dìsìn.
Ok, wọn sá mọ ọmọ yín lọ.
Wọn ò mú ọmọ mi lọ́wọ́, mi wà lọ́dọ̀ mi, bọ́ ọmọ yẹn wá máa ń threaten mi.
Ọmọ ẹ tọmọ ọdún mélòó báyìí?
Ó ti pé, ó ti lé ní 16 years báyìí.
Ah!
Even tó bá ń gbọ́ rédíò, á máa gbọ́ mi báyìí.
Ẹ má dàá kọ ẹ fún mi. Kí ló kọ bàbá rẹ̀ tá à ń sọ?
Mi ì dárúkọ ẹ̀. Láti ni bàbá ẹ̀ sọ. Láti.
Bàbá tó Bàbá ọkọ yìí tẹ́ bímọ fún ni mò ń béèrè.
Bàbá tó bí. Ní Láti.
Bàbá rẹ̀ sọ ní Láti.
lórúkọ ẹ̀. Ẹ̀ bọ̀ ní àdúgbò ibi tí èmi àti ẹ̀ ti jọ mọ́ra, TJ TJ náà máa ń pè é, Túnjí.
Ok, ó jẹ́
Làwọn ọ̀rẹ́ máa ń pè bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Seven Up. Mi ò wá mọ Seven Up tó jẹ́ níbẹ̀.
Nígbà náà.
Nígbà yẹn, ibẹ̀ náà ló ṣì wà dì sí.
Ẹ̀ ń tẹ́ ẹ̀rí bò lẹ ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ló wà.
Àwọn tó wọ́n, èmi àti wọ́n ríra, wọ́n jẹ́ kó máa yé mi pé bẹ́ẹ̀ náà ló sì ti ń ṣiṣẹ́, pé sometimes gbà mí máa ń tẹ̀lé mọ́tò jáde, ìgbà mi ò lè wà nínú ọ́fíìsì wọn tí wọ́n ti ń ṣiṣẹ́.
Láti àbí Túnjí?
Méjèèjì ló kọ tó ń jẹ́ nìyẹn. Láti ní bàbá ẹ̀ sọ bọ̀, òun ló padà sọ ẹ̀ ní Túnjí, tó ó ti change sí Christian.
Ok, nígbà tó di Christian ló ń jẹ́ Túnjí.
Ló ń jẹ́ Túnjí.
Lágbègbè bo ni? Ẹ júwe ibi tó ń gbé ńgbà yẹn.
Ìyànà Sápàtì la jọ ń gbé ní ẹ̀gbẹ́ ilé bàbá Bákàrè.
Ẹ má sọ pé ẹ ti sọ, ẹ tún sọ.
Ibẹ̀ ló ilé tó ti kó kúrò. Ilé ẹ̀gbẹ́ ilé bàbá Bákàrè yẹn ló ti kó kúrò. Bàbá ẹ̀ dẹ̀ ń gbé ní Òkè Àrẹ̀mọ. Ní agboolé Alọ́kọ́, nílé bàbá lókè, ibẹ̀ ni bàbá ẹ̀ ń gbé.
Ok, wọ́n pè ní Láti, bàbá rẹ̀ sọ Láti.
Láti bàbá ẹ̀ sọ.
Ṣùgbọ́n fúnra rẹ̀ ó sọra rẹ̀ ń Túnjí.
Túnjí.
Ó dẹ̀ ń ṣiṣẹ́ ní Seven Up nígbà náà.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn sọ pé ó tún wà ń bẹ́ẹ̀dì sí i.
Ohun àmọ́ ló wà ń bẹ́ẹ̀ tí wọ́n náà máa rí dáadáa.
À ń sọ̀rọ̀ bíi 17 years ago.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé ọmọ tí oyún ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dúró sí yín láǹgbà náà, ó ti dọmọ 16 years báyìí.
Ó ti lé 16 years.
Ó ti lé.
Bẹ́ẹ̀ ni sà.
So àjẹpọ̀rọ̀ bíi 17 years plus náà là ń sọ yẹn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin èèyàn wa ní agbègbè Ìyànà Sápátì nìbàdàn, ẹ dákun, ǹjẹ́ ẹ mẹ́tí ń jẹ́ Láti? Bàbá rẹ̀ lọ́sọ̀ọ́ Láti, àwọn èèyàn mọ̀ pé TJ tọ́ sọra rẹ̀ ń tún jí. Ó ń ṣiṣẹ́ níléeṣẹ́ Seven Up ńgbà náà. Hey, olówó ìrọ̀ wa pọ̀ nígbà náà, ṣùgbọ́n torí tí mo bùn yín, mo bùn yín.
Ẹ ṣé sà.
Mo bùn yín tó kó lè yí àwọn èèyàn kan lè bá wa rí. Jubril Ọmọọlá, Olú ọmọ rẹ látòsà, gbogbo àárín ẹ mọ àwọn tí mò ń sọ yìí. Ẹ dákun, ẹ mọ ọkùnrin tá à ń sọ yìí. Àní bàbá rẹ̀ sọ ńlá tí ó sì sọra rẹ̀ Túnjí, àwọn èèyàn mọ̀ pé TJ, ó ti sẹ́nu ẹsẹ̀ Seven Up nígbà náà nìkan bíi 17 years ago. Bàbá rẹ̀ ń gbé ní Òkè Àrẹ̀mọ.
Òkè Àrẹ̀mọ. Nílé Alọ́kọ́, nílé bàbá lókè.
Nílé Alọ́kọ́, nílé bàbá lókè.
Bàbá ẹ̀ ti kó pò ní Òkè Àrẹ̀mọ tí wọ́n ti inú létí lọ sẹ́dẹ̀.
Bàbá rẹ̀ ti kúrò lókè Àrẹ̀mọ báyìí, wọ́n ti lọ sẹ́dẹ̀.
Ti lọ sẹ́dẹ̀, ọmọ Ẹdẹ ni wọ́n.
Ọmọ Ẹdẹ ni wọ́n, ọmọ Ẹdẹ lẹ́ń tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ́kọ́ tẹ́ ń pe bàbá rẹ̀ tọ́lá, àwọn Ẹdẹ gan gbọ́ wa báyìí.
Èmi gan tí mo jókòó, ọmọ Ẹdẹ ni mí. Àwọn parents mi ti try fún mi gan láti bá mi wá bàbá ẹ̀, wọn ò get wọn ni.
Ìfò lẹ́dẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ sà.
Ṣé ayé bàbá ẹ̀ lọ́lọ́ Ẹdẹ ni àbígbà tó lọ́jọ́ dé?
Ààyè wọn kò sí nǹkan tó mú wọn. Ìwọ̀n wọn sì wà ní last year, mi àkànrí wọn mọ́. Láti last year yẹn dì sí, wọn ò yọjú. Láti gbà tó wọn yẹn tí ń gbègbèsè tó ń gbé, wọn ò yọjú rárá.
A máa rẹ́ ni o.
Tàbá dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé a fẹ́, mo fẹ́ rí bàbá ọmọ yìí, pé kọ́mọ ẹsẹ̀ mọ bàbá ẹ̀, ọmọ ogun lè rí bàbá ẹ̀ lọ́nà, kò dá bàbá ẹ̀ mọ̀. Ẹ̀yẹ́ kọ́mọ yìí mọ bàbá ẹ̀ náà, bàbá ẹ̀ máa defend ẹ̀ pé àwọn ò rí, àwọn ò rọ́mọ àwọn kan tó máa sọ fún mi nìyẹn.
Bàbá náà látún wá rí bàbá yẹn gẹ́gẹ́.
Àrí bàbá yẹn mọ́ o, àrí wọn mọ́ o, wọn ò dẹ̀ tí kù.
Wọn àti kú. Kí ló kọ ó Kọ wọn máa pe bàbá wọn.
Wọn ti kú. Babalẹ́dẹ, Babalẹ́dẹ náà máa ń pọ̀ lórí ẹ ní òkè Àrẹ̀mọ, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n. Ẹ agboolé Olórùbù òun lọ́dọ̀ wọn lẹ́dẹ.
Agboolé Olórùbù.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
lọ́dọ̀ wọn lẹ́dẹ. Ẹ̀rẹ̀ ti dágboolé Olórùbù, ẹ̀ rí wọn.
Kódà daddy mi try. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin ọmọ agboolé Olórùbù lẹ́dẹ, ọmọ yìí wo ló gbé Bàdàn rí lókè Àrẹ̀mọ? Ẹ dákun o, ẹ bá wá jáde o. Wọ́n ti rí. Ọ̀yá, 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 ẹ bá wà lọ, ẹ bá wà lọ. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá pẹ́ ti rí láti wọ́n ti rí TJ, wọ́n ti rí Túnjí. Ẹ ọmọ òun sọmọ ẹ ló lọ school sá?
Ó ń lọ school, bọ̀ wàhálà yẹn ti pọ̀ jọjọ orí mi lọ sá.
Ọkùnrin ní àbóbìnrin?
Obìnrin ni, ó fẹ́ gbẹ̀mí mi. Kò torí mi àti òjò gbé, torí mi ti marry, mo ẹ̀ṣẹ̀ marry ní 2019, ó ní mo ẹ̀ṣẹ̀ marry.
Chai.
Kódà ọmọ tí mo bí gan ẹ̀ṣẹ̀ pé ó ẹ̀ṣẹ̀ lé ní 2 years ní April ni.
Yóò ti ga tó yín báyìí.
Ó ga jù mí lọ gan.
Ah, ṣúgà jà. Ọmọ mélòó ló ti bí?
Ah, ó wà ní secondary school.
Ok, secondary school ló wà.
Bẹ́ẹ̀.
Ó tiẹ̀ dá, Ọlọ́run ti bá yín tọ̀, Ọlọ́run sì bá yín tọ̀.
Àmín. Ẹ ṣé sà.
Ẹ fọkàn balẹ̀, kò ní gbẹ̀mí yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ dìde fúnra yín.
Ẹ ṣé sà.
Á rí wọn lágbára Ọlọ́run.
Àmín.
Á rí. Ẹ káàbọ̀ padà. A máa gbọ́ bó tiẹ̀ jẹ́ pé tí ọ̀dà tí ò dùn ún gbọ́ létí ni a máa gbọ́ wọn á ní bàbá ó bọ́mọ ẹ̀sùn. Orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ láti fìdí ẹ̀ múlẹ̀ ó kúrò ní bàbá bọ́mọ ẹ̀sùn, ó fọ́mọ ẹ̀ lóyún, ọmọ sì bímọ. Àrọ́mọ ń bì, a sì rọ́mọ tó bí, a sì rí bàbá náà. Ọjọ́ náà láti rò pé gẹ̀lẹ̀dẹ́ la wo ohun tí sòpin ìran, àmọ́ pé ètò tó burú jù yùn lọ tún bọ̀. Ẹ̀yìn ìgbà yẹn la tó wá ṣalábàápàdé bàbá tó fọ́mọ ọmọ ẹ̀ lóyún lẹ́ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n sì ṣẹ́ oyún mẹ́rin, ẹlẹ́ẹ̀karùn-ún sì wà nú. Àwọn èèyàn sì wá takú tí a lọ́rùn pa àwọn sáfẹ́ dá sí i. Ọ̀dà ẹja ṣe pápá pàkálẹ̀ tètè dọ́dọ̀ bàbá. Màmá, ẹ̀ka alẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ kí ló ṣẹlẹ̀? Èmi mo ní kí wọ́n gbé yín wá sórí ètò nítorí pé ọ̀rọ̀ yẹn ti rú yín lójú, ó dẹ̀ bà yín lẹ́mìí jẹ́ púpọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
So ká wá lè mọ ibi tí ẹni tá à ń wá wà, ká sì lè pe àwọn tí ọ̀rọ̀ bá kankan lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀.
Ṣé.
Tọ́lẹ̀ lẹ́ẹ̀ní nọ́mbà wọn ló jẹ́ àní ẹ̀ wá sórí ètò.
Ẹ ṣé o. Wọ́n ti kọ́kọ́ gbé wọn tẹ́lẹ̀ láwẹ̀dì márùn àwa síbí.
Ta ni wọ́n gbé?
Mọ́ra baálẹ̀ àńlámọ́lẹ̀ ni.
Baálé Àńlámọ́lẹ̀ ni.
Ni wọ́n gbé.
Ok.
Láwẹ̀dì márùn àwọn títí a ti wá síbí, wọ́n tún á pè á padà pé àwọn ò rí wọn níbi tí wọ́n gbé wọn sí, ká máa bọ̀. Ìgbà tí ó dijọ́ kẹńlá, a padà lọ gbà wọ́n lábùjá. Àbújá wọ́n gbé wọn lọ. Ìgbà tó wá tó di àárọ̀ yìí, wọ́n lọ mọ́sáàsì, wọ́n lọ kírun, wọ́n ń bọ̀ láti mọ́sáàsì láàmú bí wọ́n tún ṣe gbé wọn.
Ẹ̀ tún mẹ́ni tó gbé wọn.
Àmì tó gbé wọn, wọn ò sì mọ sẹ́ẹ̀tì wọn lọ, sẹ́ẹ̀tì wọn wà náà yàrá wọn, sílẹ̀kùn yàrá lẹ̀ pé káwọn kírun káwọn padà, jalamiya ní ẹ wọ̀.
Baálé Àńlámọ́lẹ̀.
Baálé Àńlámọ́lẹ̀.
Kí lorúkọ wọn gangan?
Wáídì Alábí ló kọ.
Bàbá Wàídì Alábí. Ẹ̀ sì mẹ́ni tó gbé wọn.
Àmọ́ ṣùgbọ́n àwọn tí wọ́n jọ dọ̀rọ̀ pọ̀.
Àwọn wo ní ẹjọ́ ń jà? Ọ̀rọ̀ ilẹ̀ wà láàrin wọn nù.
Ó wà láàrin wọn.
Ilẹ̀ ní àbí?
Ilẹ̀. Ẹni tí wọ́n jọ ń dọ̀rọ̀ pọ̀, Wáídì Ọlátúnjí.
Sọmọ ọbẹ̀ làwọn náà.
Ọmọ Ẹdẹ ẹni.
Wọ́n ra lẹ̀ lọ́wọ́ bàbá.
Wọn ò ó ló ta gbogbo ilẹ̀ wọn ní sókà. Òun ló tà, Wáídì Ọlátúnjí yẹn ló tà, òun ló jẹ́ bíi lídà ń bẹ̀.
Ṣé bí àbàbá náà wọ́n ní wọ́n bá wọn tà á?
Wọn ò pè ọba wọn ta o, wọ́n ń jà sí ni pé kò kàn ó kàn. Ẹjọ́ wọn dẹ̀ wà ń kóòtù. Ẹ̀ẹ̀kínní wọ́n ti dá wọn láre, ẹ̀ẹ̀kejì wọ́n dá wọn láre, ńbọ̀ wá dé lẹ́ẹ̀kẹta yìí, ó wá padà pè wọ́n, ó pe bàbá tó gbé yìí wípé kí ló fẹ́ gbà kó jáwọ́ ńbẹ̀, ní tó bá fẹ́ kó ń ṣe fún un. Bàbá yẹn wọ́n láti sọ fún un pé àwọn ò fẹ́ dalẹ̀ alájọbí.
Ẹ mọ tó ṣẹlẹ̀ mà, ẹ má jà á rojọ́ púpọ̀. Ẹ mọ̀ pé a béèrè nọ́mbà yìí tẹ́ ẹ dákọ̀ yìí ẹlẹ́ẹ̀ni.
Àní.
Ẹ mọ̀ tí ìjà sọ pé wọ́n ṣe nǹkan kan. Torí pé ó wù wá ká gbọ́ sáìdì tiwọn, ká dẹ̀ pé àwọn náà lórí fóònù. Ẹ mọ̀ pé a pè wọ́n, a bá wọn sọ nǹkan kan, káwọn tó wá mọ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí pé wọ́n lálẹ́ pé a mọ̀ gbọ́ lórí Kọ́kọ́rọ́ Alátẹ̀, wọ́n mọ̀ dákọ̀ yìí pé ẹ ṣe kinní kan, kò ní dáa. Torí pé wọ́n mọ̀ pé ìlànà ètò wa ni pé gbogbo kómi o á tiẹ̀ kọ́kọ́ pe àwọn náà. Ẹ pé tá a bá pè wọ́n ní abẹ́ aṣọ tí wọ́n bá láwọn wá ọ̀tọ̀nu, ẹ kàn jẹ́ ká pè wọ́n, torí bẹ́ẹ̀ ṣe ní àwọn ni wọ́n jọ da nǹkan pọ̀, ẹ kúkú ká bàbá mọ́ wọn lọ, páwọn ni wọ́n ń gbé bàbá lọ.
Ṣé rí ìkan tó jẹ́ ọmọ iṣẹ́ Ọlátúnjí?
No, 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 màmá, ẹ má wọrí. Ṣé ní gbogbo tẹ́ fẹ́ sọ ilé sọ, ẹ jẹ́ kémi kàn pé bàbá tẹ́ ẹ dárúkọ yìí, Kankan lè yọjú sí wa ni, kankan lè yọjú sí wa ni. Kì í ṣe pé a ti gbà pé wọ́n ṣe nǹkan kan, ṣùgbọ́n torí pé ní àwọn lẹ fura sí, tó sì jẹ́ pé àwa mọ nọ́mbà àwọn ẹ̀ ní.
Èkejì wọn ń bẹ nínú ilé tó ń jọmọ ilé àńlá òun láti máa sọ fún wa wípé báwa ṣe wà yìí.
Ẹ ní sùúrù, màmá. Ẹ ní sùúrù. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ilé sọ, ṣùgbọ́n òfin ò ní fún mi láàyè kẹ́ ẹ sọ nǹkan kan láì jẹ́ pé mo contact àwọn tí ẹ fẹ́ sọ̀rọ̀ kàn. Bẹ́ẹ̀ ni màmá, ṣé bí tọ́jà yín ló tọ́jà yín lójú ni pé kárí bàbá.
Ẹ kárí ni.
Ẹ̀hẹ́, bọ̀ tẹ́ wá jẹ́ pé àwa indict àwọn èèyàn, ẹ má jẹ́ à indict wọn, ẹ má jẹ́ ẹ màmá ẹ n tí mo sọ tẹ́yìn lọ́rùn àbí ẹ, ṣùgbọ́n bó ṣe yẹ kí n ṣe ni kálẹ̀ ní nọ́mbà àwọn nísìn àti ọ̀dà sẹ́ẹ̀ mọ́lé wọn.
Àmọ́lé wọn.
Nígbà tẹ wá jí tẹ́ wá jíṣẹ́ fún mi lọ́sàn-án, máa gbọ́ o. Mo níṣẹ́ ní nọ́mbà wọn, wọ́n lẹ̀ ní nọ́mbà wọn. Mo níṣẹ́ mọ́lé wọn, wọ́n lẹ̀ mọ́lé wọn. Ọ̀nà méjì tá a sì fi lè reach wọn nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ní nọ́mbà wọn yẹn, àwa ó gbéra lọ́sàn-án, á kọ̀wé, á sì gbọ́dọ̀ wọn lọ, á lọ fún wọn pé a gbọ́ nǹkan báyìí pa yín o, ẹ dákun o, ẹ wá sọ side yín o, bóyá tá a lè sọ lábẹ́ aṣọ ni o, tá a yanjú ẹ o, bóyá tí yọ padà dórí afẹ́fẹ́ ni o. But àti ká pè wọ́n lórí fóònù, àrí wọn pè, àti ká kọ lẹ́tà sí wọn, àrí wọn kọ lẹ́tà sí. Ká wá dórí afẹ́fẹ́ ká mọ̀ sọ pé wọ́n ṣe aburú kan, kò ní dáa. Òfin sẹ́wà ò gbà, ìjọ́mọ̀nìyàn gan múra gan ò fààyè gbà. Ètò àwa ṣe nísìnyí, mo wá fẹ́ bẹ̀ wọ́n lórí ètò ni. Gbogbo ẹ̀ tó bá bá mi mọ̀ wọ́n, kí wọ́n bá mi sọ fún wọn pé a fẹ́ rí wọn níléeṣẹ́ rédíò Àgídìgbò, kí wọ́n dákun, kí wọ́n yọjú sí wa. Ìtẹ́ ẹ sọ yìí àti ìgbà pa wọn wọ́n ṣe.
Àwọn ni.
Àwa sọ pé àwọn kọ́, màmá tún láwọn ni àwọn kọ́, ṣùgbọ́n ẹja pè wọ́n, wọ́n yọjú sí wa. Kí ni orúkọ wọn mà?
Wàhídì Ọlátúnjí.
Bàbá Wàhídì Ọlátúnjí.
Ọmọ Ẹdẹ ni.
Wọ́n lọ́mọ Ẹdẹ nìyí. Ẹ dákun torí Ọlọ́run, afẹ́kẹ́ ẹ yọjú sí wa níléeṣẹ́ rédíò Àgídìgbò lọ́la.
Ká má dàá kọ àwọn yòókù.
Gbogbo àwọn tẹ́ ẹ bá rò pé ẹ fẹ́ dákun, ẹ dákun wọn, kákẹ́ pè wọ́n ni àti sọ pé.
Láìsí.
Bàbá Láìsí.
Akórira ọmọ Musa.
Bàbá Láìsí Akórira ọmọ Musa.
Ó ń gbélé à ńlá.
Wọ́n náà ń gbélé à ńlá. Ẹ̀yin náà yọjú sí wa lọ́la níléeṣẹ́ rédíò Àgídìgbò.
Síákà.
Bàbá Síákà ọmọ Òbé, ẹ̀yin náà yọjú sí wa lọ́la iléeṣẹ́ rédíò Àgídìgbò. Sàká.
Sàkà kínni?
Bàbá Sàká kínni?
Sàká Adéògùn.
Bàbá Sàká Adéògùn, ẹ̀yin náà yọjú sí wa lọ́la iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Yusuf ọmọ Sumaila.
Bàbá wa Yusuf ọmọ Sumaila, ẹ̀yin náà yọjú sí wa lọ́la. Ẹ dákun torí Ọlọ́run, àfẹ́ kí màmá rojọ́, àfẹ́ kan sọ pé ẹ ṣe nǹkan kan, kò sí miss láti reach yín la fi pè yín. Ẹ ṣàbúrò o, ẹ ṣe nǹkan kan o, ṣùgbọ́n ẹ yọjú sí wa. Màmá ilé tí ì sọ pé wọ́n ṣàbúrú ni màmá fẹ́ kí n sọ. Ẹ má worry màmá, nígbà tí wọ́n bá dé tá a bá jọ sọ tí mò ń sọ yóò yé yín. Ẹ má bọ̀dà, ẹ má ṣebí kí wọ́n wá káyẹjú ẹ ní ebi bàbá lẹ fẹ́ rí.
Àwọn ni.
Kì í ṣe pé wọ́n bá yẹn ló kọjá ẹ̀yìn yẹn fún kẹfẹ́ rí bàbá ni. Ẹ̀hẹ́n, ẹ má worry, ẹ má worry. Káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ọmọ ayé, everything everything. Ọmọ mi ọjọ́ yẹn ń kọ́?
Ó wà, ó wà sà.
Ó wà dáadáa.
Bẹ́ẹ̀.
Ó ti tọ́ ọmọ ọdún mélòó báyìí?
Ó ti wọ 17 years.
17 years. Sóun náà lọ school dáadáa?
Bẹ́ẹ̀, ó ti ẹ̀ ń kọ́sẹ̀ ni.
Iṣẹ́ kí ló ń kọ́?
Písọ́ pátì ló wà.
Ní géètì Ìbàdàn?
Bẹ́ẹ̀ni.
Ah, hey, ọmọ mi orí ẹ̀ ti máa wà ń bẹ̀. Ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Ó wá fún case kan jò ní.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn o tún ní ẹlòmíì tún gbọ́mọ rẹ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ ẹ bóyá ká pè wọ́n kán yọjú báyìí. Kí lorúkọ tá à ń sọ yìí?
Asimiyu Lápẹtẹ.
Ọ̀gbẹ́ni Asimiyu Lápẹtẹ, case tẹ wá fún jòní lórí ọ̀rọ̀ everything everything, afẹ́kẹ́ yọjú. Ìyàwó rẹ ẹ tó, sorry, ẹ tó lóyún ọ̀nù.
Sùlíyà.
Ẹ Sùlíyà.
Ìyá ọmọ ìyá àgbẹ̀bí.
Sùlíyà ọmọ ìyá àgbẹ̀bí, ẹ̀yin náà ẹ yọjú sí wa ní ọjọ́ Monday, àbí? Asimiyu Lápẹtẹ, Sùlíyà ọmọ ìyá àgbẹ̀bí.
Ìyá àbíyè.
Ìyá àbíyè, Sùlíyà ọmọ ìyá àbíyè Lápẹtẹ náà ni àbí?
Irọ́, Ìbàdàn làwọn wà níbí.
Níbo nìbàdàn? Ṣé kò Lápẹtẹ ni?
Irọ́, Ìbàdàn.
Òde o.
Wọ́n ti kó kúrò bí tó ń gbé ní
Tọ́ Sùlíyà àtàsìmíyù, ẹ yọjú sí wa. Ẹ ti mọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú everything everything. Ọmọ tá à ń sọ everything everything ti kówó wá o. Èló ló kó lọ?
150.
150 ló kó lọ́wọ́ sí wa yìí. Tọ́ olóhùn ti kó 150 wá o.
Sọ ohun tó lórí rédíò lọ́wọ́ sọ pé.
100,000 mo kó fún yẹn, iná ẹ fẹ́ bá mi fi sí àbá.
Àbá rẹ wo ni?
Ọkọ 100,000 wá, olóko 150 wá.
Kí má máa fẹnu, kí má máa pé.
Pé kí ni ojú ẹ̀ bí ojú èèyàn. Ẹ mo ní màá bọ̀ fi 50,000 kún.
Bẹ́ẹ̀ ni bàbá.
O dẹ̀ ti kó 100,000 wá.
Bẹ́ẹ̀ ni sà.
Tó o sunkún wá pé wọ́n yẹn ẹ jẹ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n fẹ́ gbọmọ yẹn lọ́wọ́ ẹ ni. Wọ́n dẹ̀ mọ̀ pé ò lè ro, wọ́n rò pé ò lè rówó yẹn. Ṣùgbọ́n mo ní tó o bá ṣúọ̀, mo ní tó bá jẹ́ tá a bá ṣe test yẹn tẹ́tọ́ ọmọ bá jọ́mọ ẹ ní gba 150 lọ́wọ́ ẹ padà. Tí ó bá jọ́mọ ẹ ìgbà 150 mi o.
Bẹ́ẹ̀ni.
O sì ní kí n mọ̀ wọ́ọ̀rì tọ̀. Sùlíyà máa gbọ́ ọmọ bọ̀, a fẹ́ ṣe DNA test. Ẹ tó lòun ló ń fún ọ lóyún, ó ti ní 100,000, a sì ti fi 50,000 kún fún báyìí. Máa bọ̀ wá lọ ṣe DNA test kí wọ́n kí oògùn òfófó lòun kọ́rùn ọmọ. Ó lè jẹ́ ọ̀wọ́ gan lọ́lọ́mọ, ó lè jẹ́ asimiyu gan lọ́lọ́mọ, ó sì lè jẹ́ everything everything, but ó ṣùọ̀ pé wọ́n ló ní àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ṣùọ̀ fún ẹ gan. Ẹ káàlẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Kí ló ṣẹlẹ̀ gan?
Ọkọ mi ni lúlù ní lójoojúmọ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Láti ó tiẹ̀ ti pẹ́.
Láì ṣe aṣọ òfì.
Mo ti wá tutu tutu àti kọra wa, mo ti jáwèé fún un, kò tún jẹ́ ń gbádùn lé pẹ̀mí mi. Ó nígbà tí n bá mi bá tó bọ́ lòun ó tó padà lẹ́yìn mi.
Ṣé ẹ àwọn tó ń ṣe case dà, ṣé ẹ ti pe ọkọ yín?
Wọ́n ti pè látànà, kò dá wọn lóhùn.
Kò yọjú.
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ló ṣe.
Pásítọ̀ ló ṣe.
Ẹni tó fi di pé wọ́n wá ni pé wọ́n ti gbé ẹjọ́ lọ sí kóòtù. Bẹ́jọ́ ti wà ní kóòtù náà ní túmọ̀ lọ́ọ́ nà wọ́n, ó máa lọ́ọ́ nà wọ́n kí ni.
Iṣẹ́ kí lọkọ yín ṣe?
Ìwáyà.
Rìwáyà.
Bẹ́ẹ̀ ni.
No, ẹ dẹ̀ wọ́n ṣe test fún ẹ, ṣọ́ọ̀pù wà òkè?
Wà òkè o.
Ó wà òkè. Kí lorúkọ rẹ̀?
Kẹ́hìndé, Kẹ́hìndé Táíwò, ó ń ṣiṣẹ́ lókè ààrẹ.
Òkè ààrẹ ìwó?
Òkè ààrẹ kóòtù.
Ilé kóòtù ní ti ń ṣiṣẹ́.
Ẹ̀ẹ́tò síbẹ̀ ní ṣọ́ọ̀bù ẹ̀bá lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù Baninga.
Ah, lọ́dọ̀ àwọn jùbìrì ọmọ lánàá, òkè ààrẹ gángan lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù Balinga, kọ́lọ́mọ̀ ọ̀rùn kẹ́ Balinga, Balinga ó ní rẹ́tà wọ́n lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní àwọn jùbìrì ọmọ náà.
Àwọn olú ọmọ gangan.
Ẹ ibẹ̀ gángan nù lọ́dọ̀ olú ọmọ Ààrẹ Látóòsà.
Ó di méjì lọ.
Kí lorúkọ rẹ̀?
Kẹ́hìndé.
Kẹ́hìndé kíni?
Táíwò.
Kẹ́hìndé Táíwò tó ń ṣe rìwáyà lókè ààrẹ lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù Balinga, ọbẹ̀ na obìnrin pa mọ́mọ̀jẹ́ tí ọ bọ̀, tó bá tún fọwọ́ kàn tí ọ bọ̀ ni o.
Onígbòǹbá tó gbẹ̀mí mi lòun ó tó padà lẹ́yìn mi.
Kò sọ bẹ́ẹ̀, ṣé àwọn ò pé ni?
Wọ́n pè é.
Kí ló tí ò wá yọjú yọgbẹ̀mí yín, ó sóògùn lónìí.
Kò yé mi o.
Bó ló ṣe ẹ sọ pé ń parọ́ mọ́ ni?
Ah, mi ń parọ́ mọ́.
Bó ló ṣe máa mú nǹkan tó?
Ah, mi ì mọ̀ torí kò kí mú nǹkan lójú mi.
Ẹ̀yin tèmi níbẹ̀rẹ̀ àṣẹ pé wọ́n bá nà wọ́n mọ̀ tí nà. Tó bá tún fọwọ́ kó obìnrin máa ní wọ́n nà. Tó bá jẹ́ pé kó tún tó bá tún lọ bá tó fọwọ́ kàn máa ní wọ́n nà. Òun náà mọ̀ bí ṣe máa rí tí ẹ bá nà yàn, wọ́n wàá nà fẹ́lẹ́fẹ́lẹ́. Ó fẹ́ nu obìnrin pa nínú ilé rẹ̀, ó sì jáwèé fún ọ, ẹjọ́ sì wà ní kóòtù, ó tún lọ nà án. Tíjọba ti wà ní kóòtù, èyí ṣe kankan mọ́ lórí adájọ́ ọ̀dájọ́ nìyà sọ̀rọ̀ yẹn ni kò pa ni. Irú what a barbaric attitude. Ṣé kókó ń yọ lójú ẹ̀ ni?
Kò yé mi o.
Yóò tún wá ká ọmọdé, yóò tún máa nà ọ́.
Wọ́n ń ká mi mọ́ ṣọ́ọ̀bù gan, mi ń gbọ́ lójó. Ah, ọmọ ilé ọmọ sáàdì ọmọ ni.
Ọmọ mélòó ẹ ọmọ ló mọ sáàdì ọmọ tiẹ̀ kì í sì ìdí ọmọ tiẹ̀.
Kò tiẹ̀ sí òyìnbá bá ń bẹ̀.
Bó wá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ jẹ́ mọ́ ìdí ọmọ ti bó.
Nílé ọmọ sà.
Ìgbẹ́ ìdí ọmọ wa náà ni.
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀dọ́ wa ní.
Tọ̀dọ̀ wọn ni.
Nǹkan ṣe ọ dídí ọmọ ẹ lọ. Ọmọ mọ̀ sọ pé tọ̀dọ̀ wa ni àbí? Ilé ọmọ sàkẹ́bẹ̀ nídìí ọmọ ọ̀dọ́ wa.
Ṣé àmọ̀ kí n tó béèrè?
Ẹ̀kọ́ fi tí ọ̀nà tá a ké lóye kù.
Ibẹ̀ náà ni.
Lè jí ẹ tètè mọ̀.
Ilé ọmọ sà tí mo gbọ́ ọ nídìí ọmọ. Eléyìí náà mọ̀ pé ìdí ọmọ mọ́ ni.
A máa ṣe páyín rẹ bẹ̀rẹ̀ ẹ̀ mọ́ bẹ̀ lé.
Ìmọ̀ bẹ́ẹ̀.
Níyàlẹ̀.
Ẹ máa wà alright. Ọmọ àlè Ìbàdàn kì í ní létí èlòkù. Torí pé tí ìgbàkó tí ìbò ń bẹ̀ kí mo fẹ́ dìbò.
Ẹ sì wọlé.
Náà mo ti dì tán gbangba kò tí wà. Ẹ̀yìn. Ìwọ náà ò ṣe dáadáa o, ò ṣe dáadáa o. Nígbà ọmọ pé ilé mọ́sàdé ọmọ ni ó fẹjọ́ sùn mí lábẹ́nú ń pè é ń lè bá sọ̀rọ̀ pé kọ́ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́.
Ẹ má bínú.
Kò jẹ́ ń gba sọ́ra rẹ̀ níta gbangba ní ìsèmí ọmọ pé ilé mọ́sàdé ọmọ ni.
Náà mo ń gbà sọ́ra mi tí n bá lo oko tó bá rọ́kọ̀ tó gbé mi pẹ̀lú ọ̀kadà, ẹni yìí ó máa nà wọ́n.
A sọ pé bóyá nǹkan wà láàrin wa ni àwọn yẹn á jọ.
Lẹ́yìn tó tún lọ jáwèé.
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ rẹ́yìn, kò gbé mi báyìí, kò sí ẹ̀fà láàánú rárá rárá pẹ̀lú mi.
Ọmọ mélòó ló bí fún un?
Mẹ́rin.
Ah, kí ló fẹ́ kọ sí bóyá kó mọ́ kọ́?
Ah, màá kọ́ ọ torójú yìí gan tó máa ń gbà mí, mi gẹ́ẹ̀tì ara mi mọ́ ni mo ti kọ́.
Nǹkan ètè délé torí ilẹ̀ tí ń sùn.
Ẹ tètè máa lọlé. Kí ló kó ọkọ rẹ̀?
Kẹ́hìndé.
Kẹ́hìndé kí ni?
Táíwò.
Kẹ́hìndé Táíwò, ọmọ ilé ọmọ sà nídìí ọmọ. Kẹ́hìndé Táíwò, ọmọ ilé ọmọ sà nídìí ọmọ tó ń ṣe rìwáyà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù Bàlíngà lókè ààrẹ. Ṣé kó wá lọ́la? Ọ̀la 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 dídí ẹ̀ Kọ́ mọ̀ bọ̀ Monday, mọ̀ bọ̀ Monday, mọ̀ bọ̀ Monday.
Ó wá ní.
Jùbílì ọmọ ọlá, ẹ̀yin èèyàn mi nígbè nílé mọ́sà ní agboolé wájú ọmọ, ẹ bá rú wáìn. Jùbílì ọmọ ọlá, olú ọmọ àrẹ látòsà, ẹ bá rú déyìn. Ẹ káalẹ́ màmá, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sá.
Yes ma.
Musbau Fọlọ́nsọ ni mo mú ẹjọ́ rẹ̀ wá.
Orúkọ yín mà?
Sàríjú Hamsat.
Kí ló ṣẹlẹ̀ mà?
Ọkọ mi náà ló wà lẹ́yìn. Ọmọ mi ni ó fẹ́, ó ń lọ skul ní ó ń lọ skul ní Ẹ̀sà Òkè, ó ń lọ skul Ẹ̀sà Òkè. Wọ́n sáré ra wọn. Nígbà tó sì ló fẹ́, mo ní kó má fẹ́. Ó ní à, ó ní ṣe bí Ọ̀ṣun náà làwà náà. Mo dẹ̀ yọ̀ǹda fún un kó má dàbí ẹ̀ pé kínní ó pẹ́rẹ́ mo róyún á tóyún tí wàá jẹ́ kí ló wàá dé nǹkan kan.
Bí ẹ ti yọ̀ǹda oyún náà lọ́kàn.
Ní ló bá sá ni òun ó pè wá kó wá yọjú, kó wá. Bó bá sì wá, ìyá ẹ̀ náà tẹ̀lé. Ní a bá ní àwọn ó ṣe ìyàwó ni, kò sí wàhálà. Àṣàdájọ́, àṣàṣèyàwó, fọ́tò gbogbo ohun tá a lò ń gbà yẹn ni.
Màmá, a ní táìmù rárá, kí ló wá ṣẹlẹ̀?
Àṣàṣèyàwó, ọmọ mi sàkú lédè kan.
Lẹ́yìn ìgbà mélòó tẹ̀sí ìyàwó lọmọ yín kú?
Ó ti kẹsẹ̀ rí kó tó bímọ, kó tó bímọ lọmọ mi pè mí, máa ń pè mí lórí sẹ́ẹ̀tì. Kó tó bímọ ló wá pè mí, ló ní màmá òun ní, ó ní àní àfọwọ́ dé òní abẹ́ mo ní abẹ́ bò. Aago 5 òru tí mo fi jáde ní Alákíá.
Màmá, ìgbà wo lọmọ yín kú?
Ó ti kú nísìnyí.
2013. Kí ló wá ṣẹlẹ̀?
Mo ti ń lọ bí ọdún 10, kò sá tiẹ̀ jẹ́ irọ́ mọ́.
Ọmọ tí ọmọ yín wá bí tó fi kú yẹn ni Musbah Fọlọ́runṣọ́ ò jẹ́ rí.
Bẹ́ẹ̀ni. Kò jẹ́ irọ́ mọ́, mo pè pè pè.
Níbo ni Musbah Fọlọ́runṣọ́ ń gbé báyìí?
Ilé ló wà o, Port Harcourt ló wà o.
Ah, Port Harcourt.
Àmọ́ Àmọ́ Ìjẹ̀bú-Jẹ̀ṣà làwọn fámìlì rẹ̀ wà. Mi ì sì mọ́lé wọn, ilé rẹ́ǹtì lọmọ mi wà nígbà tó fi bímọ tí mo fi lọ.
Ṣé ẹ rí fọ́tò Musbah Fọlọ́runṣọ́?
Bẹ́ẹ̀ fọ́gọ́rùn-ún 6, bẹ́ẹ̀ fẹ́ 25.
Ẹ jẹ́ ń wò wọ́n tó kù.
Àti ya àti gbogbo wọn.
Ẹ jẹ́ àwọn Ẹ jẹ́ àwọn èèyàn orí wọn. Ṣé ẹ ní nọ́mbà wọn ni?
Mo nọ́mbà wọn wà lọ́wọ́, mo sì ti pé pé pé.
Báwo èèyàn wa ò pé ń bì?
Àwọn àǹtí kan tí wọ́n pè mí wá bí, wọ́n ti bá ń pè pé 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 tí wọ́n ti, mo ti dààmú fẹ́ kú.
Ẹ jẹ́ ń wo fọ́tò, ẹ jẹ́ ń wo fọ́tò ká sáré fi hàn ẹ́.
Wọ́n ti pè wọ́n.
Mo pè wọ́n.
Ìgbà tí wọ́n pè wọ́n last.
Ẹ wò ó. Wọ́n pọ̀.
Ìsọ̀kà, ẹ má wọrí màmá.
Ìgbà tí wọ́n pè wọ́n last.
Ó kúnlé.
Ó ní
Màmá, màmá, ẹ dákẹ́, ẹ má wọrí.
Wọ́n ní ìgbà táwọn náà fẹ́ wá, ipa wọn pé nọ́mbà àwọn ọ́fíìsì lọ́run pé wọ́n á pè ńgbà kan, wọn ò gbé, àwọn pè é kò lọ, pé ṣùgbọ́n báyìí Ọlọ́run, gbàtọ́ Ọlọ́run sọ fún àwọn káwọn wá nìyẹn báyìí, Ọlọ́run ò sọ fún àwọn pé káwọn wá nísìnyí. Nígbà Ọlọ́run bá sọ fún àwọn pé kí àwọn wá, àwọn máa wá, kí wọ́n ṣe sùúrù náà.
Ẹ dà pé ẹ mú kọ wọn, òun ti yóò kọ padà pẹ̀lú Ọlọ́run sọ.
Kínní ni Kírísítẹ́nì, ó ti di Kírísítẹ́nì.
Orúkọ wo náà?
Ó ti di Kírísítẹ́nì.
Pẹ̀lú pé Ọlọ́run ni wá báyìí yẹn, mo ti mọ̀ pé.
Ó ti di Kírísítẹ́nì, ẹ̀gbọ́n rẹ̀ ní.
Ẹ wàá mú kọ tí ń jẹ́ báyìí.
Ọlọ́run sọ.
Níta Fọlọ́nṣọ́ ni ní Port Harcourt. Ẹ̀yin ará Port Harcourt, ẹ bá ń wá Fọlọ́nṣọ́ ní orí Facebook.
Kí ni ẹ
Fọlọ́nṣọ́ tó bá ti jẹ mọ́ Port Harcourt, ẹ fún mi fọ́tò mi.
Fọ́tò kún bíi, fọ́tò kún bíi tí ò níye, mo kàn ra mú bíi mélòó wá ni fọ́tò.
Ẹ tètè bá ń kó màmá, ẹ má
Fọ́tò ọmọ mi tó ṣàìsí náà.
Fọlọ́nṣọ́ jẹ́ ń wò ó. Fọlọ́nṣọ́ tó bá jẹ mọ́ Port Harcourt, ẹ bá mi wò lórí kíní. Ẹ̀yin tẹ́ ń wò mí láti Port Harcourt, ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn odi Nàìjíríà, ẹ bá ń wá máa yìí. Ọlọ́run ò ní kó wọn wá, Ọlọ́run ò ní kó wọn kọ́, Ọlọ́run ò ní kí màmá ìwò fojú kan ọmọ ọmọ wọn mọ́. Ẹ má bá ń gbé gbogbo àwọn fọ́tò òun káwọn èèyàn mẹ́ta ń wá. Fọlọ́nṣọ́ ní Port Harcourt, fi kámẹ́rà gbélé direct káwọn èèyàn rí direct, fi kámẹ́rà gbélé direct. Túndé mi ní time tó pọ̀ tó yẹ.
Ọmọ bá lọ́lùdí, ọmọ tó ń bọ̀, ọmọ lọ́lùdí kò tó.
Mr. Fọlọ́runṣọ́ Olúwaṣeun Musbau, Fọlọ́runṣọ́ Olúwaṣeun Musbau ní Port Harcourt, àwọn là ń wá o. Fọlọ́runṣọ́ Olúwaṣeun Musbau ní Port Harcourt. Wọ́rọ́ lọ́mọ rẹ, ṣùgbọ́n tó ṣe pàtàkì ní kí màmá ìfojú kan ọmọ wọn, ọmọ ọmọ wọn, ọmọ wọn tó fẹ́ ti kú, ọmọ wọn tó fẹ́ ti kú. Kí ló dé táwọn èèyàn yọ̀ dájú báyìí? Tẹ́tí ẹ̀ máa kú ká dẹ̀yìn ẹ̀nu ni. Ọmọ wọn tó fẹ́ ti kú, màmá ẹ̀ dìde.
Ẹ mo ti ṣe dídé, mo bọ̀ ìgbà tó lọ bí kúta, mo wá sẹ́sẹ̀ UCH ni mo gbọ́ yìí. Ẹ mọ̀ mo lóògùn lóògùn etí mo lọ lóògùn mi rè.
Ẹ ti mú fọ́tò yẹn.
Mo ṣẹ̀ṣẹ̀.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ní sẹ̀sìn lágbára Ọlọ́run. Madam, ẹ sọ̀rọ̀ sí microphone yẹn. Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún inú ọmọ ìbáyìí? Bàbá yín ti fún lóyún ẹlẹ́ẹ̀karùn-ún, kí lẹ fẹ́ ṣe? Ó ti ṣẹ́ mẹ́rin, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún inú rẹ̀ báyìí? Ẹ sọ̀rọ̀ sí microphone, ẹ ń rò lọ́wọ́. Kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún inú rẹ̀ báyìí? Oyún ẹlẹ́ẹ̀karùn-ún ńlọ́wọ́ àánú rẹ̀ yẹ. Ọmọ ọdún mélòó ni?
17 years ni.
Ọmọ ọdún 17. Mi ní dárúkọ rẹ, sọ̀rọ̀ sí microphone. Ọdún mélòó ló wà tí bàbá ti ń bọ̀ ní àjọṣepọ̀? Tó bá jẹ́ pé ẹyọ kọ̀ọ̀kan, oyún kọ̀ọ̀kan ló ní lọ́dún kọ̀ọ̀kan, á jẹ́ pé ọdún karùn-ún rèé tán ti ń bọ̀ lájọṣepọ̀. Ọdún kelòó ló wà tí bàbá ti ń bọ̀ lájọṣepọ̀?
Mo ti wà ní 16 years, sir.
Láàrin 16 years, ó lè wá 17 báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Last year náà wọ́n bẹ̀rẹ̀ ni. Láàrin last year sọ́dún yìí lọ sẹ́yún márùn-ún, lọ sẹ́yún mẹ́rin. Tó calculate fúnra rẹ̀, ó get it right. Ọdún wo ni bàbá bẹ̀rẹ̀? Ìgbà wo ni bàbá bẹ̀rẹ̀ gangan? Àwọn bọ̀ calculate tó bá get it. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ni mo ní àjọṣepọ̀ gangan?
Ó ti lé lọ́dún 3 báyìí.
Ó ti lé lọ́dún 3.
Bẹ́ẹ̀ni sir.
That means pé ó wà ní 14 years, 14 àbí 17 years báyìí, 14 years ló wà nígbà tí bàbá ti ń bọ́ lájọṣepọ̀. Ọ̀ya, ọjọ́ àkọ́kọ́ gangan tó kọ́kọ́ ṣẹlẹ̀, báwo gan ni? Because ọjọ́ àkọ́kọ́ yẹn gangan ló máa matter. Báwo ni bàbá ṣe bẹ̀rẹ̀? Kí ni wọ́n ṣe sọ? Kí ni wọ́n ṣe present ẹ̀? Báwo náà ṣe bẹ̀rẹ̀? Kí ló ṣe result sí tó padà result sí, most especially nígbà tó yẹ pé òrọ́kùnrin rí, tó fi jẹ́ pé àwọn ni wọ́n sọ ẹ́ dọkùnrin? Ha, kábíyèsí, ó rùn lóòótọ́, ó ń ká mi lára, ṣùgbọ́n you need to tell us, báwo ni bàbá ṣe bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ gan? Báwo náà ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Tí wà tí wọ́n nìkan lẹ́ ń gbénu lé ni?
Ìgbà tí mo kọ́kọ́ dọ́dọ̀ wọn, ìyàwó wọn wà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, àwọn àti ìyàwó wọn, ìyàwó wọn ṣàkúrò nílé. Mi ì mọ nǹkan tó fa bí ìyàwó wọn ṣe kúrò nílé. Lẹ́yìn ìgbà yẹn lèmi àti wọn wá bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Even though gan kò yé mi gan sef, mi lè sọ pé báyìí ló ṣe bẹ̀rẹ̀.
O lè ṣàlàyé ọjọ́ àkọ́kọ́ bó ṣe bẹ̀rẹ̀?
Mi lè ṣàlàyé.
Báwo ló ṣe wá mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀? Àbáwọn kọ́ ni?
Àwọn ni sà.
Yàrá rẹ ni àbí yàrá wọn àbí sitting room? Bàbá kọ́kọ́ bẹ́ẹ̀ ṣe tí ò tọ́ yìí lákọ̀ọ́kọ́, so bá wọn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń gbà wọn sí tán ni. You cannot tell me that o ò lè ever sọ fún mi. Wàá dẹ̀ try láti sọ ara rẹ kó o má bàa lose sympathy tí gbogbo wa ní fún ẹ, torí pé o ò ṣe rí, ọjọ́ àkọ́kọ́ ni. O ò tó bẹ́ẹ̀ kó sọ fún mi pé o mọ̀ bó ṣe ṣẹlẹ̀. Mi ò ní gbà yẹn fún ẹ. O ń láti sọ fún mi tó mi o lè má rántí gbogbo yòókù. Ọjọ́ àkọ́kọ́ yẹn, o tó bẹ́ẹ̀ kó má rántí. Dá mi lóhùn lẹ́rọ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Àwa tá a wà ń bí èso òmùgọ̀, àìsàn dè èèyàn. Kódà tí wọ́n bá fi nǹkan nà ọ́ tó fi ṣẹlẹ̀, ó máa ní point tó fi máa rántí nígbà tó ṣẹlẹ̀. Let me tell you, it's not going to be easy. First time ni, my dear sister. Báwo ló ṣe ṣẹlẹ̀ ọjọ́ àkọ́kọ́?
Ní ọjọ́ àkọ́kọ́, mo rántí pé daddy ní kí n lọ bá òun ra ọtí wá. Ìgbà yẹn, èmi àti àbúrò mi la jọ wà lọ́dọ̀ wọn.
Lẹ́yìn ìgbà náà tí mo rọtí dé, wọ́n dà á sínú cup, wọ́n ní kí n mu níbẹ̀. Mo sọ fún wọn pé mi kì í mu ọtí, ṣùgbọ́n daddy mi jẹ́ ẹni tó burú, tó jẹ́ pé nǹkan tí wọ́n bá ní kó ṣe ní ìgbà náà, tí ò bá ṣe, wọ́n máa nà mí. Nínà yẹn ni mo sá fún. Mo mu ọtí náà. Lẹ́yìn ìgbà tí mo dẹ̀ mu ọtí yẹn, mi ì rántí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́ ńjọ́ náà.
Mr. Ọláwọyìn Badmus.
Yes, sir.
Ǹjẹ́ ẹ bá sọ orúkọ yín fún mi láti ìgbà tá a ti bẹ̀rẹ̀?
No, ẹ bí mi.
Mi ì bí yín rárá.
Yes.
I'm a journalist. Ṣé bọ́mọ yẹn ṣe sọ ló ṣe rí? Is it because ẹ̀yin náà wò pé tẹ́ fẹ́ ṣe ìdọ̀tí, ojú lásán ò ṣeé ṣe, lẹ́ fi kọ́kọ́ mutí, lẹ́rọ òun náà lọ́tí kẹ́ tó ṣe?
Kò possible, sir.
So.
Ṣe rí sir, mo.
Bàbá mi ò fẹ́ story.
Mi ò sọ story, sir.
Mi ò ní fẹ́, mi ò tẹ́ fẹ́ gbọ́.
Ṣe rí, ẹ̀bẹ̀ ni èmi fẹ́ bẹ̀.
No.
Ṣe rí.
No, no.
Tó sọ yẹn, ṣe rí nǹkan tó sọ yẹn lọ́kàn rẹ̀, òun gan mọ tó jẹ́rọ́, ọmọ tó jù òótọ́.
Ọmọ yìí gan ló fà yín sí tẹ́ fi ṣe.
Mo fi Ọlọ́run Elédùmarè, mo fi ṣe ẹlẹ́rìí, tí n bá parọ́, gbogbo ohun tí mo wá láyé mi.
Wọ́n ò ṣépè lórí rédíò.
Kọ́lọ́run mọ́ gbàbọ̀ mi tó a jẹ́ pé bó ṣe sọ ìlú ṣe.
Ẹ máa ṣépè sínú, ẹ máa ṣe síta.
Láti pé mo ra ọtí, mo ní kó mu ọtí, kábíyèsí rẹ̀ Olódùmarè, mi ò lè gbìyà ara mi, kò sí tí mo fẹ́ ṣe.
Bàbá, ọ̀dà báwo la alákọ̀ọ́kọ́ ṣe ṣẹlẹ̀? Ọmọ yìí ló fà yín wọlé ni pé bàbá ó yá ìjà ṣe nǹkan báyìí? Because ẹrí pẹ̀lú explanation ọmọ yẹn, pé tó bá nílà káì, àwọn tó ń gbọ́ wá ní tí wọ́n gbọ́njà wa lọ, wọ́n mọ̀ wípé nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ ẹbí bẹ́ẹ̀ yẹn, wọ́n lè lo irú ọ̀nà tó mọ yẹn sọ yẹn, because kì í ṣe Ẹ̀hẹ́n tó.
Ẹ máa gbọ́ sà. Èmi ò tiẹ̀. Mi ò tiẹ̀ kò tiẹ̀ sí nǹkan kan tó jọ pé bóyá mo ní kó lọ
Mr. Ọláwọyìn Badmus, báwo la kọ́kọ́ ṣe ṣẹlẹ̀?
Ṣe rí ìgbà tó máa ṣẹlẹ̀.
Nígbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ máa bá ọmọ ọmọ yín lájọṣepọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sà, òun gan ló kọ̀ọ̀sẹ̀ n tó fi kọ̀ọ̀sẹ̀ lélẹ̀ níwájú Ọlọ́run àti èèyàn.
Ó wọṣọ burúkú?
No.
Ó fà yín wọlé?
Kò dẹ̀ sínú wípé bóyá a pè èmi rẹ̀ jọ pé bóyá èmi ni mo disvirgin rẹ̀, kò sí ní tó jọ yẹn. Ó ní mo fi sọ wípé mi ò ní láti sọ̀rọ̀.
Wọ́n ti disvirgin ẹ̀kẹ́ tó bá ń bẹ̀.
Sà.
Báwo ló ṣe fa àkọ́kọ́? Òun ti sọ tiẹ̀, afẹ́gbọ́ ti.
Ṣe rí nǹkan tó
Kò sẹ́wọ̀n pé àkọ́kọ́ yẹn lọ́dọ̀ gbogbo wàhálà yìí lẹ̀, tákọ́kọ́ yẹn ò bá ṣẹlẹ̀, èkejì onítẹ̀lé, ìkẹta onítẹ̀lé, ìkẹrin onítẹ̀lé.
Ẹ sá ẹ máa gbọ́ sà. Ṣe rí for the first time tó ṣẹlẹ̀ after a year tó wà lọ́dọ̀ mi.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Mi ò fi lérè pé gbà tó wà lọ, ẹ sọ ara yín o.
Ohun tó, ẹ má bínú, ṣe rí kò sí ohun tó ṣẹlẹ̀ ni wípé èmi wà ọ̀tọ̀ níbi tó ń sùn, ọ̀tọ̀ níbi tèmi ń sùn. Èmi wà lórí bẹ́ẹ̀dì, she came to me, ṣẹ̀gẹ́dì ń sìn, ó pè mí, òun wá bẹ́ẹ̀ mi lórí bẹ́ẹ̀dì ni. Èmi ti sùn níwájú Ọlọ́run àti èèyàn, èmi ti sùn lọ. Ṣe ni mo bá lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi lórí bẹ́ẹ̀dì. Mo ní láti wá bi léèrè pé kí ló dé, ó lóun lè dá sùn inú pálọ̀. Ń la fi jọ sùn lórí bẹ́ẹ̀dì ńjọ́ náà, kò sí nǹkan kan. It was around after 1.
Gbàtẹ́jọ́ sùn lórí bẹ́ẹ̀dì, òun náà lọ náwó sí i.
Mo ní.
Mr. Ọláwọyìn Badmus.
Èṣù ni.
Ẹ̀yin ni alága ẹgbẹ́ òṣèlú kan ní Ward 8 níjọba àbílẹ̀ Ẹgbẹ́dá.
Èṣù ni, èṣù ni. That first time yẹn náà, òun náà ni wá.
Bàbá.
Yes, sir.
Ọjọ́ tó ọmọ ìkọ́kọ́ lórí tó sọ fún yín, báwo lẹ ṣe feel?
Ó bà ọkàn mi jẹ́ púpọ̀ jù. Yẹn náà ni ó fún mi ní kọ́rì tí mo fi sọ fún wípé mo bí léèrè ńjọ́ yẹn, mo ní sọ orí nǹkan tó dálẹ̀, what are we going to do? Tó sọ fún mi nígbà yẹn, ó ní kí n jẹ́ kí n lọ gbalé fún sí àpáta. Mo ní kò possible nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo dẹ̀ ké sí grandma ẹ̀, Nígbà yẹn mo ní kán wá mú kúrò lọ́dọ̀ mi.
Wípé ẹ ti fún lóyún o, kán wá mú o.
Mo ní kán wá mú kúrò, mi sọ fún pé olóyún, mo ní kán wá bá mi.
Ẹ sọ fún pé lóyún àbẹ́ ẹ sọ fún pé ẹ ti fún lóyún? Ẹ fẹ́ sọ pé ẹ fún lóyún. Bàbá, èmi kéré sí yín fa, but ok, ta ló kọ́kọ́ mú option ibi tẹ́ ẹ ti lọ sẹ́yìn fún wa? Ẹ̀yin lẹ mọ dókítà yẹn ni àbó lọ mọ dókítà yẹn?
Ẹ ó dàbí pé ẹnìkan lójúwe ibẹ̀ fún.
Ẹnìkan ló júwe bẹ̀ fún òun?
Bẹ́ẹ̀ ni.
Òun ló mú yín débẹ̀? Ìwọ ló mú wọn débẹ̀ àbí?
Rárá sà.
Báwo lẹ ṣe débẹ̀?
Ipasẹ̀ èèyàn ni a fi débẹ̀.
Ìwọ ló mẹ́ni yẹn rí?
Mi ì mẹ́ni yẹn rí.
Ta ló wà mẹ́ni yẹn rí?
Daddy ló mọ̀ wọ́n rí. Even though gan mi ì lè rántí ibi tí a ti ṣe alákọ̀ọ́kọ́ yẹn.
But àwọn yòókù ló mọ̀.
Nítorí ibi bẹ́ẹ̀ jìnnà gan.
Bàbá, ṣe é tẹ̀lé débẹ̀?
Àjọ mo tẹ̀lé.
Ta lè sọ fún dókítà kò fún lóyún tẹ́ fẹ́ sẹ́? Ṣe é sọ pé ẹ̀yin ni?
Àánú mi sọ fún.
Torí nǹkan àdọ̀tí ni.
Bẹ́ẹ̀ ni.
But ẹ tún tẹ̀síwájú lẹ́yìn ìgbà yẹn náà.
No, ṣe rí, Ọlọ́run má jẹ́ kí èṣù ojú.
Mr. Ọláwọyìn Badmus. Ah, Mr. Ọláwọyìn Badmus. Báwo lẹ ṣe fẹ́ ṣe tẹ́ ẹ bá padà dé àdúgbò yín níbi tẹ́ ẹ ti jẹ́ chairman ẹgbẹ́ òṣèlú kan? Báwo lẹ ṣe fẹ́ ṣe ní ward 8 lẹ́gbẹ́dá báyìí?
Ẹ̀yin náà lẹ lè gbà mí, àti àwọn ọmọ Nàìjíríà náà ló lè gbà mí. Kò sí ẹnìkan, kò ságbá bí ọ̀rọ̀ mi ṣe rí nsìn mi lágbára kankan. Ọlọ́run nìkan àtẹ̀yìn náà lẹ lè.
Bàbá, ẹ fẹ́ padà sípò yẹn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC ní ward 8 níjọba àbílẹ̀ Ẹgbẹ́dá?
Yes sir. Bí ẹ bá ràn mí lọ́wọ́ Bẹ́ẹ̀ ni.
láǹfààní bẹ́ẹ̀. Ẹ bá láǹfààní bẹ́ẹ̀, fẹ́ padà bẹ́ẹ̀. Bọ̀ bàbá, kí ló tẹ́ fẹ́ padà bẹ́ẹ̀? Ṣé bí ẹ fẹ́ para yín jò ní ṣé ẹ̀ ní para yín mọ́ ni? Because níbí níjò ní wọ́n ní àbí ṣé rọ́ ni wọ́n lè fẹ́ para yín kó tó di pa lórí rédíò? Kí ló dé tí ẹ wá fẹ́ padà sínú ẹgbẹ́ tẹ́ ẹ tún fẹ́ mọ́? Because mo bẹ́ẹ̀ ṣe ẹ sì fẹ́ máa láyé lọ with this, ẹ sì fẹ́ máa rìn báwọn èèyàn yòókù ṣe ń rìn, ẹ fẹ́ máa sọ̀rọ̀ láwùjọ, ẹ fẹ́ gbọ́ sínú ẹgbẹ́ òṣèlú yẹn kẹ́ ẹ dárúkọ ẹ̀ káwọn èèyàn dá yín lóhùn, ẹ fẹ́ máa rìn kẹ́ ẹ dúró ti èèyàn kí wọ́n rí yín mọ̀yàn. Ẹ rò pé àwọn èèyàn ó lè máa rìn mọ́ yín báyìí, àwọn tó bá rí mọ́ yín wọ́n lè máa wò yín pé wọ́n lè máa wò àwọn náà bí èèyàn. I don't understand. Ẹ tún fẹ́ hold the public office.
Ẹ̀yin náà ni.
Kò yé mi ní o.
No, ẹ̀yin náà lè gbà mí kalẹ̀ àti ọmọ Nàìjíríà, kò sí nǹkan kan tí mo lè ṣe.
07041001887, 07041001887. Madam, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú oyún tó wà nínú ọmọ yìí?
Èmi ò mi ní agbára ìgbà pé ìgbà tán ti ń bẹ̀rẹ̀ mi ì gbọ́ sírìn àjò yìí, so
+2349062010887. Hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà.
Yes sà, ẹ kú ètò.
Yes ma.
Olúwa máa bá yín ṣe o.
Àmín.
Orúkọ mi ni Mrs Debbie.
Láti?
Láti Olódó.
Ẹ bá ń dá sí láàrin ìṣẹ́jú àyà.
Ṣe rí i bẹ́ẹ̀ mi ṣe fojú inú wò gẹ́gẹ́ bí ọmọ kékeré ti tèmi. Kò sí ọgbọ́n tí àwọn olóṣèlú wọn ò lè lò. Pẹ̀lú tí bàbá tó ní báwọn tó fẹ́ padà nínú ẹgbẹ́ òṣèlú wọn yẹn. Ó fi hàn pé bàbá lẹ́bọ lẹ́rù pẹ̀lú nǹkan ṣe fọ́mọ yìí.
Bàbá, abẹ́ lónìí lóòótọ́, ẹ̀yin náà gbà pé lónìí.
Mi ò lówó.
Ṣé ẹ lónìí?
Láyé láyé, ọlọ́mọ
Torí kò yẹ kí bàbá sọ pé àwọn tó máa rìn àwọn máa yan fanda láàrin àwọn èèyàn.
ọmọ tó ṣẹlẹ̀ yìí kò sí, èmi ò kì í ṣe dandan ní kí n padà sí.
Wọ́n ní bóyá ẹ lónìí, ṣé kìí ṣe pé ẹ lò kìí ṣe pé ẹ fi ṣe kan.
Láyé láyé.
Hello.
Mi ọlọ́mọ jẹ́ kí n rí bàbá mi bẹ́ẹ̀.
Ẹ káalẹ́ mà o.
Àti US la tún pè yín.
Àti US.
Yes.
Ẹ bá wa dá sí. Yes ma.
Yes sir. Ẹ wo, kò sí ẹ̀bẹ̀ kankan Ẹni kan wá mú wọn ni kí bàbá lọ lò tó kù nínú ibẹ̀ yẹn. Kò sí nǹkan tìjú gbáà ni. Tẹ́ bá fi wọ́n sílẹ̀, wọ́n á ti ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ ọmọ tí kì í ṣọmọ wọn. Ta ló ti ẹ̀ mọ̀ bóyá wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ míì? Ṣèbí ìta rí la mọ̀. Nǹkan tí ò dáa ni, and I'm very sure wọ́n lo oògùn fún ọmọ yẹn ni. Wọ́n lo oògùn fún ọmọ yẹn. Ẹ̀ ń tẹ̀lé lọ sí school, ẹ̀ ń tẹ̀lé lọ síbi tó ti ṣàbọ̀ṣọ̀n. Ojú òdẹ̀ tí wọ́n ẹ̀dẹ̀ tún police ẹ̀ kiri. Ó ti bá yí ọmọ yẹn jẹ́. Even God was like, bóyá nǹkan wà láàrin màmá ọmọ yẹn àti bàbá ọmọ yẹn gan àti grandpa yẹn gan tí màmá yẹn ò lè sọ, tí wọ́n mú tí wọ́n ti sweep ẹ̀ under the carpet. Báyé ti lajú ju gbogbo yẹn lọ. Bàbá á lè gbẹ̀bẹ̀, ẹ lọ lò tó kù bẹ̀rẹ̀ ó dà wọ́n sà.
Ẹ ṣeun. Ẹgbẹ́ òṣèlú APC lèmi fẹ́ bá sọ̀rọ̀. Wọ́n ṣe èmi ò ẹja fòṣèlú lẹ̀. Tí wọ́n bá ń ṣòṣèlú, wọ́n ṣòṣèlú láàrin ara wọn ni. Ìgbọ́rú ẹ̀rí pẹ̀lú kankan nú àwọn ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n èdè ṣe ọ̀bùn, wọ́n èso lóòrùn. Màá kàn rọ̀ wọ́n, ẹ má yọ bàbá kúrò lóyè lásán o, ẹ yọ wọ́n kúrò nú ẹgbẹ́ ni o, kí wọ́n má kó ìdọ̀tí, kí wọ́n má kó erigi yí obì la o. Ẹ yọ wọ́n kúrò nú ẹgbẹ́ ni o. Ibi tọ́rọ̀ bàbá ọjà sí báyìí, ọ̀rọ̀ Ọlọ́run ló wà o, ọwọ́ Ọlọ́run ló wà o. Hello.
Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà ma.
Ẹ sà o.
Yes ma.
Ẹ má fi bàbá yẹn lẹ̀, ọ̀daràn ni o.
Ok, hello, ẹ káalẹ́ o.
Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà, ẹ má fi bàbá yẹn lẹ̀, ọ̀daràn ni wọ́n o.
Orúkọ yín àti tẹ́ ti pè mí.
Mọ́mi tó ráyọ̀ láti Kiri ni.
Mọ́mí tó ráyọ̀ láti Kiri, ká má fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọ́, ẹ ṣeun o. Hello.
Ẹ yà fún wọn jẹun pátẹ́lẹ̀. Àǹtí Lọ́lá.
Tọ́, ẹ̀yin ẹ̀ pàǹtí lọ láti ẹ̀ bá ṣe tán. Hello. Hello. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Yes sir, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá yìí.
Orúkọ mi ni Ọlá láti Ìdánilójú.
Láti Dubai, ẹ bá mi dá sí sà.
Ẹ jọ, ọmọ yẹn gangan, ó yẹ kí wọ́n ṣe àyẹ̀wò dáadáa, wọ́n ṣe investigation tó gbé bàbá yẹn yẹ kó gbé lọ sí psychiatric hospital fún ìyá ọkùnrin wọn dáadáa.
Psychiatric hospital kọ́lá tún ṣàyẹ̀wò àyẹ̀wò fọmọ náà. Hello, kí ni plan tẹ ní lórí ọmọ yín báyìí o? Ọ̀rọ̀ ti jájó yín lọ́wọ́ báyìí o. Ẹ̀yin gan fine jọ ọmọ yín lọ. Ó yẹ ká suspect bàbá yìí lóòótọ́ lára ọmọ yìí. Ọmọ yìí ọ̀jọ́ ọmọge mọ́, ó ti dàgbà jọjọ́ orí ẹ̀ lọ, kò lọ́ràá lójúmọ́. Ẹ wo ni.
Ìyàwó wà lọ́dọ̀ ọmọ òun ló sá kódà.
Ìyá yín kọ́? Ìyá yín kọ́?
Ìyá mi ara rẹ̀ ìyá ni òun kò bá ti wá.
Ìyá yín wà láyé àbí? Kò sí lọ́dọ̀ bàbá yín. Ọmọ yìí Bàbá yín ni máa nà án.
ló náà ni wọ́n nà ni.
Kò tẹ́ lọ́rùn tó ọmọ ọmọ yín, ọmọ ọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́ fi ṣèyàwó ni. Ẹ tún máa gbọ́ mi, ẹ tún gbọ́ nǹkan sí mo ti ń lọlé, ọjọ́ ti pé, àsìkò ti pé. Ẹ tún ọ̀nà ìyá yín tí ìyá yín fi dákú.
Tí máa fi gbé kúrò ní.
Ẹ fi gbé ìyá yín kúrò ńbẹ̀. But ìgbà tí ọmọ ìdọ́dọ̀ ìyá bàbá yín, ó sọ pé ìyàwó kan ń bẹ lọ́dọ̀ bàbá yín. Wọ́n tún padà léyìn náà lọ, kò sí bẹ́ẹ̀ mọ́. Ẹ wá fọmọ yín ṣèyàwó bàbá yín.
Wọ́n padà mú tọ́nà èmi náà ní gbogbo ara.
Ìgbà tẹ́ wá mọ́ ọmọ yín, bàbá náà yín.
Ó tún wá sá ọmọ náà sá, ó sá fún mi ni.
Ó dùn mọ́ náà gbà náà ni. Ó ti bá ayé ara rẹ jẹ́ báyìí. Ọlọ́run ó tún ayé rẹ ṣe, Ọlọ́run ó tún ayé rẹ ṣe lágbára Ọlọ́run. Pick your daughter, ẹ lọ tọ́jú ọmọ yín, ẹ lọ rehabilitate ẹ kó padà wọnú àwùjọ, kó padà dèèyàn. Mi mọ̀mọ́ sọ ojú ẹ ni kó lè bá a padà lọ́kọ gidi fẹ́. Ẹ lọ ọmọ bẹ́ẹ̀ ṣe ṣe ń tọ́ wà lára rẹ̀. Àwọn ò ní advice èèyàn kí wọ́n ṣẹ́yún, ṣùgbọ́n irú ọmọ báyìí wọn ò gbọdọ̀ bí sáwùjọ. Oríyọmí Hamzat lórúkọ mi. À ń dágbére lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ lálẹ́ òní. A tún pàdé tó bá dijọ́ Wednesday lágbára Ọlọ́run. Ńgbà mo bẹ̀rẹ̀ tó ní fíìmù ní sórí pé African Magic kọ́ lélẹ́yìí, tọ́wọ́ rẹ pé bá a ṣe sọ̀rọ̀ bàbá ọba bí ẹ̀yin kan nú ẹ̀mẹ́ ìbínú o. Ẹ̀yin tẹ́ bá ń ṣe báyìí láàbí irú yín pọ̀, àtúrí gbogbo yín ni ó tù lágbára Ọlọ́run. Tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ láàbí káàkiri, tẹ́ ẹ̀ mọ bí ó yẹ kẹ́ ẹ̀rẹ́ kiri yín, tẹ́ ẹ̀ fi ń ṣẹ̀ṣẹ̀kúṣe gbogbo tí bá ń ṣe yín o. Àwọn Èkó lọ lóru.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ lókè òkun o, kó ba lè máa rí ẹ̀kọ́ tó yè kooro àti rírí ayé tó kan bọ́kì tó tún lékenkà máa wò mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.